Ló ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná náà ni ìròyìn àjímúná la gbé ka yín mọ́lé lónìí. Òní tí í ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 18 oṣù keje nínú ọdún 2025. Àwa tí ẹ ti ń retí, àwa náà láti tẹ̀ǹgẹ̀rẹ̀ sórí ètò láàárọ̀ yìí. Bí ẹ ti fẹ́ òun náà ni abáyín rúdé bàbí oríṣiríṣi ìwé ìròyìn àti oríṣiríṣi kókó kòkó kókó òun náà láàmú yiri ẹ̀ wò lónìí lórí ètò fún yín fún gbádùn tiyín. Tiyín náà ni pé kẹ́yìn kẹ́ ẹ jókòó bẹ́ẹ̀ ti wà ń bi tẹ́ ẹ wà yẹn, àbí kẹ́ ẹ dúró, kẹ́ ẹ sì máa fi etí ayọ̀ kẹ́ ẹ máa fi gbọ́. Kí a wá máa kíra wa káàbọ̀ lónìí, ká máa kíra wa kú ojúmọ́, ojúmọ́ rẹ, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni. Tẹ́ ẹ bá rí ìtura Olúwa, ó wà fìlà borí ni wọ́n ní pé kò ságàn lẹ́kọ̀ọ́, ẹni tí ò pọn mọ́ pọn báàgì. Ọláyẹmí dé fìlà gọ̀bì, fìlà fẹ́síkàpù.
Àbí fìlà fìlà ń jẹ́, fìlà ni fìlà ń jẹ́, àtẹni tó dé kángọ̀, àtẹni tó dé fìlà gọ̀bì, fìlà ni fìlà ń jẹ́. Ẹni tí ó sì tún wé àwọn àwàmọ́rí náà ń bẹ, fìlà ni fìlà ń jẹ́. Àwọn tí ó dé mẹ́ntigọ́, gbogbo náà fìlà ni.
Ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, torí pé Ọlọ́run Ọba òun náà ni ọba tí ó ń fún wa ṣe, òun náà ni ó jẹ́ kí a rí ojúmọ́ tòní láyọ̀ àti àlàáfíà. Ọpẹ́, ìyìn, ògo ló yẹ fún ọba Aláò Ràbí. Àwa ti wà ń bíbà àti sọ lẹ́ẹ̀kan tí náà ni pé kẹ́yìn náà kẹ́ ṣe kíni, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ máa fi tí gbéyàwó rẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì láti ẹnu àwọn atọ́kùn lónìí. Ìtura Olúwa, ṣé ká máa wọnú kinní ọ̀hún, ká máa mú kókó kòkó
Kò mà séyìí tó ṣe tí ọ̀dà lápá tọ̀dọ̀ tèmi.
Jẹ́ ń bẹ̀rẹ̀ láti bí inú ìwé ìròyìn Tribune, òun náà ni mo ti fẹ́ síde ìròyìn láàárọ̀ yìí, níbi tí àwọn ẹgbẹ́ kan tí wọ́n ti ń sọ ò nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ṣé gómìnà Adeleke tó bá fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, wọ́n lóhun tó dáa ni o.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé àwọn iléeṣẹ́ ológun ni wọ́n mà kọ́ owó kan tó tó mílíọ̀nù 13 ó lé 7 o, lówó tí àwọn agbésùmọ̀mí gbé wá fún wọn tán ni ó yẹ gbà owó àbẹ̀tẹ́lẹ̀ ni o. Wọ́n ní àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kọ̀ jálẹ̀ pé àwọn ògbàgbàkúgbà o, bẹ́ẹ̀ sì la àsìfẹ́fẹ́ kúfẹ̀ẹ́. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Ó dà bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni látàrí bí wọ́n ti gbé ẹni tí ó jẹ́ Àwùjalẹ̀ àná, bí wọ́n ti gbé wọ káàlẹ̀ sùn, wọ́n ní àwọn ẹgbẹ́ oníṣẹ̀ṣe, wọ́n ní wọ́n ti sọ́yàyà sígboro ayé pé nù àwọn ò dùn bí wọ́n ti ya àwọn sẹ́gbẹ̀ẹ́ nígbà tí wọ́n fẹ́ sin òkú ọba àlàyé ọ̀hún. Inú ìwé ìròyìn Daily Post ìròyìn ọ̀hún wà láàárọ̀ yìí.
Ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí tún wà, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ààrẹ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni yóò ṣe àbẹ̀wò sí ìlú Kánò lónìí. Àbẹ̀wò kíni? Àbẹ̀wò ìbánikẹ́dùn ni ààrẹ ń lọ fún o, lórí èèyàn kan tó jẹ́ gbajúgbajà tó jẹ́ Ọlọ́run pè ní ìpínlẹ̀ Kánò. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Bí Vanguard ṣe ń fà yẹn jáde, òun náà ni Daily Post ló tún post eléyìí láàárọ̀ yìí tó sọ níbi tí Akpabio, ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, tó ti ń sọ, ó ní kékulé ó gbọ́ kó sọ fún toko, kádàn ó gbọ́ kó rò fó bẹ́ẹ̀. Buhari kò jí owó Nàìjíríà kankan, kò tọwọ́ bọ inú àpò òṣùnà Nàìjíríà o. Buhari did not loot Nigeria's treasury. Akpabio ló sọ bẹ́ẹ̀.
Ìwé ìròyìn Vanguard lélẹ́yìí wà. Ohun tó bá sì ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ohun tó jọ mọ́ ọ̀rọ̀ Buhari ni ojémi náà fi kín lẹ́yìn o, níbi tí ẹni tí ṣe Peter Obi tó ti sọ̀rọ̀. Ó ní ìdí rẹ̀ o tí ń fi yọjú síbi ètò ìsìnkú ààrẹ àná lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Peter Obi ló sọ̀rọ̀ náà lédè mi ìtura ọmọ Adéníjì kọ́. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà.
Nínú ìwé ìròyìn Daily Post, ó ń rúgbó bọ̀. Wọ́n ní ààrẹ Tinubu, wọ́n ní wọ́n ti yí orúkọ yunifásitì, ilé ẹ̀kọ́ gíga yunifásitì ti Maiduguri, wọ́n ti padà báyìí o, wọ́n ti sọ di ilé ẹ̀kọ́ gíga yunifásitì ti Muhammadu Buhari. Daily Post ló post kìíní ọ̀hún jáde.
Yẹmi, gbogbo ìwé ìròyìn kú ló kà ń kó ìròyìn tó kà ń o. Ẹ̀ ń gbà wọ́ wá ti mú òòyà jẹ́mi náà dé fìlà máwo bẹ̀ kí n ṣe kí ni o, kí n sì gbójú. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà o, níbi tí mínísítà kan ti ń kìlọ̀ tó sì ti ń sọ̀rọ̀ yìí fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní òkè òkun pátá. Ó ní ẹ wá ṣe ìdókòòwò sínú ètò ìlera orílẹ̀-èdè Nàìjíríà. Mínísítà kan ló ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wà lókè òkun o. Ìwé ìròyìn Punch ló sì Punch ìròyìn náà síta.
Láti Punch, jẹ́ kémi ó wọ Tribune lọ bí ó ṣe. Inú ìwé ìròyìn Tribune eléyìí ti jáde níbi tí iléeṣẹ́ àwọn ọmọ ológun òfurufú tí wọ́n ti ń sọ fún àwọn ènìyàn, wọ́n ń ṣe kìlọ̀kìlọ̀ ní o pé ẹ dákun, ẹ gbójú kò ń bẹ́ o, àwọn ò gbà èèyàn síṣẹ́ o. Wọ́n ní kẹ́ ẹ má fọkàn sí ìròyìn kan, ìròyìn ẹlẹ́jẹ̀ tí ń jà rìnrìn ìpele iṣẹ́ ológun òfurufú ńlẹ̀ wa, wọ́n ti ń gba àwọn èèyàn síṣẹ́. Ìwé ìròyìn Tribune òun ló ti jáde lóòrọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí ni ìròyìn eléyìí náà wà o, níbi tí iléeṣẹ́ àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Borno tí wọ́n ti sọ̀rọ̀ síta pé ọwọ́ àwọn ti bá ọmọ ẹgbẹ́ awakọ̀ kan tí ó jẹ́ wípé òun gan ló mọ̀ ń gbé àwọn ohun ìjà fún àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni ìròyìn eléyìí wà níbi tí ìròyìn ọ̀hún sọ wípé látàrí bí àwọn èèyàn bí wọ́n ṣe ń fi ẹgbẹ́ kan sílẹ̀ tí wọ́n ń bọ́ sínú ẹgbẹ́ òṣèlú míì, wọ́n ní tó bá di pé gómìnà Duoye Diri ti ìpínlẹ̀ Bayelsa ó fẹ́ darapọ̀ máwọn, wọ́n ní ẹ̀ àti ṣetán digbílàwà bíi Rambo tá à ń retí gómìnà Duoye Diri ti ìpínlẹ̀ Bayelsa. Ẹgbẹ́ òṣèlú APC ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Tribune ló gbé jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà o, níbi tí àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò ní ìpínlẹ̀ Anambra ti fi ọjọ́ kún ọjọ́ ìforúkọsílẹ̀ wọn o. Wọ́n ní látàrí bí àwọn èèyàn máa ṣe jáde gan, àwọn èèyàn ń jáde fi ọkọ̀ sílẹ̀ lọ́tẹ̀ yìí ni o. Ìdí rèé tí àwọn àjọ INEC ṣe fi ọjọ́ kún ọjọ́ ìforúkọsílẹ̀ káàdì ìdìbò wọn ní ìpínlẹ̀ Anambra. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, ibẹ̀ ni mo ti fa eléyìí jáde níbi tí ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn gómìnà márùn-ún tí ó ṣe kinní yẹn fún Àtíkù lọ́dún 2023, àwọn gómìnà tí wọ́n ń pera wọn ní G5, ó ní ìjẹ́ ẹjẹ́ mọ̀dí tá a fi da Àtíkù lọ́dún 2023. Gómìnà Ortom ń ló sọ bẹ́ẹ̀. Ó nídìí tí àwọn gómìnà márùn-ún G5 tí àwọn fi da Àtíkù lọ́dún 2023. Tá a bá dé àárín gbùngbùn ròyìn àgbéjáde. Ìwé ìròyìn Vanguard ló fà jáde láàárọ̀ yìí.
Ọmọ òrukàn inú ẹgbẹ́ òṣèlú ní Adeleke. Adeleke ló rawọ́ ẹ̀bẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Omiṣore ló sọ̀rọ̀ yìí léde o. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà síta.
Ẹ jẹ́ má jẹ́ àtanra wa jẹ́. Nínú ìwé ìròyìn Vanguard náà lélẹ́yìí ti jáde níbi tí ẹni tí ó jẹ́ tó díje dupò ààrẹ lábẹ́ òṣèlú ẹgbẹ́ ADC nínú ìdìbò 2023, Kachikwu olómọ̀ ti sọ̀rọ̀. Ó ní kíni? Ó ní ẹ má tiẹ̀, ẹ má jẹ́ amúra wa ṣeré, ipò ààrẹ kò tọ́ sátìkù, ẹ má jẹ́ à ro ipò ààrẹ ká má rorò Àtíkù rárá.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà o, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ti fi ọ̀rọ̀ náà léde ní ìpínlẹ̀ Kánò wípé ọwọ́ ti ba àwọn akẹ́kọ̀ọ́ 11 eléyìí tí wọ́n ṣekú pa àwọn akẹgbẹ́ wọn méjì. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kánò ló fohùn léde. Ìwé ìròyìn Punch ló sì Punch ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni ìròyìn eléyìí wà tí ẹnìkan tí ó ti jẹ́ aṣòfin nígbà kan rí tó sọ, ó ní Òbí àbí Amaechi, ó ní wọn ò ní nǹkan àmúyẹ tí èèyàn tiẹ̀ fi sọ pé bóyá wọn ò rí tíkẹ́ẹ̀tì àti díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC gbà. Ó ní kò dàbí ẹni pọ́ ṣùọ̀ fún wọn ò. Tá a bá dàrin gbùngbùn ròyìn, á mú jáde fún yín. Inú ìwé ìròyìn Vanguard ìròyìn wà láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé Ọwọ́ mà ti ba àwọn agbésùnmọ̀mí kan ní ìpínlẹ̀ Kwara, àwọn tó ń da omi àláfíà ìpínlẹ̀ Kwara rú o. Wọ́n ní tó sì jẹ́ pé wọ́n rí àwọn owó tùlùtùlù tó tó mílíọ̀nù 11 gbà lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí ọ̀hún náà lórúkọ lẹ́ni tí wọ́n pe orúkọ wọn ní Tambaya Bandits. Òun ni wọ́n pe orúkọ àwọn eléyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ní ọwọ́ àwọn ti ba àwọn tí ó jẹ́ ọ̀daràn ọ̀hún náà, àwọn báńdíìtì tó ń da omi àláfíà àwọn ìjọba àbílẹ̀ kan rú o ní ìpínlẹ̀ Kwara. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Jẹ́ ń sáré tẹ̀lé ọwọ́ náà ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, níbi tí ìròyìn eléyìí ti jáde pé látàrí ipò Àwùjalẹ̀ tó ṣòfò, wọ́n ní àwọn ìdílé ọba wọ́n ti bẹ̀rẹ̀ bí wọ́n ó ṣe yan ọmọ oyè tí yóò wá tí ó rọ́pò Àwùjalẹ̀ tó wàjà. Wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n sì wá tún tẹnu mọ́ pé ìlànà ṣẹ̀ṣẹ̀ òun náà ni àwọn gbà láti yan Àwùjalẹ̀ tuntun ọ̀hún o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde láàárọ̀ yìí.
Wo ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ondo, àwọn dókítà ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ondo ni wọ́n máa ti ṣetán báyìí láti dáṣẹ́ dúró fúngbà díẹ̀. Wọ́n ní látàrí àyẹ̀wò tí ìjọba àpapọ̀ ṣe lórí owó àwọn o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Ẹ rí àwọn ìròyìn yìí àti àwọn ọ̀kọ̀ọ̀kan èjèèjì ni a ó mọ̀ mẹ́nubà tá a bá ti wọ àárín gbùngbùn ìròyìn láàárọ̀ yìí. Ẹ kú kalẹ̀. Kámọ̀ kíra wa káàbọ̀ sáàrin gbùngbùn ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí. A tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tiwa ò pé ẹ ti wà ń bẹ̀ fún wa, torí ẹ̀ náà ni ọkàn tiwa ṣe balẹ̀ tá a ṣe lè máa fakọ sí i.
Àwọn èèyàn ti ga títí gan.
Tẹ́ ẹ bá rí ìtura láàárọ̀ yìí, torí pọ̀mọ̀ pé wà ń bẹ̀ ń ló ṣe kunjú tó kun gbogbo ẹ̀ tó wá fi fìlà mọ́wọ́ bẹ̀ tó wá fi lé e. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, torí ayọ̀ gbàlà náà láyọ̀ wa, inú wa ń dùn, ayọ̀ wa ń kún ni. Bẹ́ẹ̀ mi ṣe máa ń wí pé gbogbo ojúmọ́ tó bá ti ń bá wa lókè pẹ̀, ojúmọ́ àdùnnú, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ire ni. A sì dúpẹ́ lọ́wọ́.
Ojúmọ́ ire ni o.
Ojúmọ́ ire ni, ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ ire ni, ọ̀nà sí ọ̀nà là, ojúmọ́ ire ni, pam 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 para pam pam pam.
Ojú.
Ìtura Olúwa, ìtura Olúwa.
Bí orin má bọ̀ bàjẹ́ mo ni mo fi dá.
Èmi ti mo rí mo ti sọ kinní kan.
Ṣùgbọ́n ń gbọ́ wá padà mọ́ àwọn bíìtì kan wọlé, èmi ti wá sọnù.
Sórí èmi ti máa sọ lẹ́yìn rẹ̀, tí n bá lè sọ lójú rẹ̀ yóò dàbí ọ̀rọ̀ àbòsí.
Bẹ́ẹ̀ ni.
Sórí fi ọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí kó o fi sẹ́ ilẹ̀, bóyá kó o fẹ́ kàn máa kọrin.
Ilé fún iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lẹ̀.
Sórí orin.
Sọmọ ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan sórí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí àbí mọ́ mi ni. Ṣó wá rí iṣẹ́ orin alẹ́ mọ́ mi ni. Ó fẹ́ dàbí ibi àtọmọ. Wọn sáà ní sọ, tí wọ́n bá sọ bí nu wọn ò ní sọ mọ́ nù.
Bẹ́ẹ̀ ni, ẹni tí mò ń wò nù, torí mò ń wò pé káyọ̀ pé tí wọ́n bá tiẹ̀ lè kọrin, kémi wá jẹ́ bí mọ́nẹ́jà rẹ̀, kémi máa bọ́ ọ ka owó.
Àti bá ti lò dé eléré wọ́n lè mọ pawó.
Èmi ní mọ̀ bọ́ ọ ka owó, ní mọ̀ bọ́ ọ sírò owó, ó mọ̀ pé ò mọ iye owó ìyìn fi bú ọ.
Nbo kò wá yọ sọ̀rọ̀ ẹ̀ ń ta ẹlòmíì lè fẹ́ kówó mi fún mi tó mọ̀ òkè bò ní ìṣe kà á ní ìṣẹ̀rọ mọ̀ bá wọn.
Ìtura láàrin èmi àti ẹni, kò sẹ́ni tí ń gbọ́n tá à ń sọ. Sínà gan ò gbọ́.
Nbo ni sínú ti fẹ́ gbọ́, kò sí ládùúgbò.
Ọ̀rọ̀ sínà ò tiẹ̀ yé lúwa rẹ̀ lẹ́nu jẹ́ mẹ́ta nísàn kàkàkọ̀ ẹ̀wù ní bí àlùbọ́sà kọ́lọ̀ sànù.
Torí òtútù tí ń bẹ́ ń ta yìí, ńgbẹ́ nìkan post kìíní kan lánàá, ó ní ó dàbí pé Òṣogbo nìkan ni òtútù ọ̀hún wà. Mo wá rẹ́rìn inú kọ̀rọ̀ yàrá mi, mo gbé
kó máa bọ̀ lókè o.
Ó dàbí pé ńgbà tí ń fẹ́ sí wọn ní kọ̀rọ̀ yàrá tiẹ̀ ló ṣe wá wò pé Òṣogbo òun lòtútù ń fẹ́.
nìkan ni
Yẹmí gan ti Ìbàdàn dé, Yẹmí ní kí ló dé òtútù ń wá dàbí pé kinní, ṣùgbọ́n ńgbà Yẹmí lọ ti kó tilẹ̀kùn lẹ́yìn dání, mi ò mọ nǹkan tí mo lè sọ sí.
Ṣẹ́gun, Ṣẹ́gun o, ẹ̀mélòó mo pè ọ́?
Ṣẹ́gun ò gbọ́.
Ìtura tí ń jíṣẹ́ tá a rán o, kọ́ máa ṣe àwa gbowó rẹ o.
Nígbà mo sọ bẹ́ẹ̀, dákun, kí mo sọ sí lẹ́yìn, ta ló kí ni wọ́n mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀.
Ó yọ lọ. Ẹ wọ́n jábọ̀ kí àwọn èèyàn wa káàbọ̀ sórí Àjímúná ròyìn fún tàárọ̀ yìí, adúpẹ́ lọ́wọ́ yín o, akínyín, ayìnyín, alòyìn lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ̀yin náà ni, torí yín náà ni a ṣe wà ń bí láàárọ̀ yìí.
Ọlọ́run torí yín ni o, bí ò bá ń ṣe tì nítorí yín, ó yẹ kí Yẹmí wà nílé kó mọ yíṣọ borí láàárọ̀ yìí ni.
Ṣẹ́jọ́ rẹ̀ wá ní ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń fún wa ṣe náà ni. Torí ẹ̀ ni mo ṣe ń kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ìròyìn àjímúná fún ti àárọ̀ yìí, òní ọjọ́ Ẹtì, ọjọ́ 18 nínú oṣù keje ọdún 2025. Wọ́n ní ikú dẹ̀tì fún wa o, àrùn dẹ̀tì fún wa, kí tòfò tàrùn kó máa gbénú gbéwò wá, kí towó tọmọ kó máa yálé, kó máa wá bá gbogbo wa gbénú lé tọmọtọmọ láì nínú ayọ̀ àti àìkú, ká máa fi àìkú ká máa fi dẹ́gbẹ̀rà, kójú ọmọ tiwa o, torí ojú ètí náà lẹ́ ojú ètí èjìgbàrà lẹ̀kẹ̀. Ọláyẹmí Oyèlékè ló kọ tèmi. Àwọn ọ̀tọ̀ kùlúrè wọn èpè jọ sáwọ ẹkùn nù, ohun rere ni wọ́n fi ṣe ìtura kò lè yí ọ inú sáàmù tí yẹn wà tó bá fẹ́ mọ̀.
Inú sáàmù ló wà, Yẹmí ò sì ṣọ́ ara rẹ̀.
Kí ni ó mọ̀?
Jáwọn ká mú ọ pé inú ọ̀sán inú sáàmù tó wà fún.
Kí ni èkúrò òdọ́jú òkúta rí kò yí ọ sísítà mi yẹn ló dákun fún sọ́sọ́ ọwọ́ àfi kawó ó ní kùrù kẹrẹrẹ ní bàtà fọ̀ ńlẹ́pẹ̀pẹ̀ ìlú tá a bá dé lónìí a kò ṣàìgbáyì ó dákun fún kúrúǹgùdù tí sọlọ́jà láàrin iṣu èrùkẹ̀rẹ̀ tí ṣàwọ̀ olókun. Wọ́n ní tó bá yẹ rùkẹ̀rẹ̀ tán wọ́n ló di tí ń gbẹ́jọ́, wọ́n ní rùkẹ̀rẹ̀ dẹni àgbéyẹ̀wò àgbẹ́jọ́ wọ́n gbèrò ẹ̀sìn àgbàyẹ̀wò ń ti rùkẹ̀rẹ̀. Káwọn kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí òjé. Ọláyẹmí Òyìnlékè ló kọ tèmi, ló kọ ẹnìkejì mi tá a jọ wà lórí ètò lónìí.
Ẹ̀yin ará ilé o, ẹ̀wọ̀n káàárọ̀, ẹ̀kọ́ ojúmọ́, ẹ̀kọ́ ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tí ẹ̀ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM. Lágbára Ọlọ́run, àwa náà lẹ́ẹ̀ máa bá o. Ẹ̀yin náà sì làwa náà mọ̀ rí, bó tiẹ̀ jẹ́ pé ojú inú làwa fi ń wò yín bí tẹ́ wà, ṣùgbọ́n ẹ̀yin ń fojú yín gbàǹgbà gbangba méjì, ẹ̀yin fi ń wò wá.
Wọ́n rí a lórí CPFM.
Ẹ̀yin rí wa, ẹ̀yin rí wa kétékété, ṣùgbọ́n àwa ojú inú là á fi ń wò. Ojú inú tiwa náà wà ní fọ́ o. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tí ń jẹ́ tiyín tó ń jẹ́ tiwa, Ọlọ́run ò ní fọwọ́ bàjẹ́ kàn án. Ọlọ́run ò ní fi kò ní bẹ ìgbàgbọ́ wa wò, torí bọ́lọ́run bá bẹ ìgbàgbọ́ èèyàn wò pẹ̀lú àwọn àdánwò kan gbà mí.
Èyàn ó fi wèrè pọ́lọ́n lẹ́jọ́.
Ọlọ́run Yẹmí, Yẹmí.
Ọlọ́run, ibo lójú rẹ wà? Ọlọ́run sọ gbàgbé mi ní.
Torí irú ìdánwò tọ́lọ́ tí Sátánì lọ bọ́lọ́run tó fi kan Jóòbù, bí ọ̀pọ̀lọpọ̀ inú wa bẹ́ẹ̀ kàn dá kọ́tà rẹ̀ dá mẹ́ta rẹ̀, Ọlọ́run gbẹni tí ó padà lẹ́yìn Ọlọ́run yóò ti pọ̀. Àwọn ọmọ gbàdúrà pé Ọlọ́run dákun, àdánwò bú má fi kàn wá o, tilétilé wa, tọmọtọmọ, tọkọtọkọ àti gbogbo ohun ní wa pátápátá. Láàárọ̀ yìí, Ìtura Olúwa ọmọ Adéǹjì òun náà ló kọ tèmi. Ẹ ṣáà ti mọ̀ pé èmi ni obìnrin kan ṣoṣo láàrin àwọn 100 boys níkànnì sí 89.1 FM. Èmi gan ti dọkùnrin. Ẹlòmíì ò ní eégún tiẹ̀ náà ṣe wá lè báyìí, wá ní bí èèyàn bá ti ń yí sáàrin ọkùnrin látìgbà kékeré, àárín ọkùnrin mo yí sí tí mo tún wá kó sọ́wọ́ wọn lé iṣẹ́, kí ló wá ń sọ? Ọkùnrin náà ni èmi náà ti dọkùnrin, kẹ́ lè mọ̀ wọ́n tó wá sí Yẹmí tó bá jẹ́ ìṣẹ́ mi kan ló lè mọ ohun tí ọba ṣe lọ́pọ̀ gbà. Èmi jẹ́ àtẹnubọnú ìròyìn, àwọn aráalé ti ń wọ̀ ọ́.
Èèwọ̀ ni ń pè ní obìnrin bí ọkùnrin. Ká máa wọnú ìròyìn ọ̀hún ní sàn-án nínú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀. Ibẹ̀ ni àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ tí wọ́n ń pera wọn ní Ọ̀ṣun All Progressives Congress Youth Liberation Movement. Wọ́n ní ẹgbẹ́ kan ní ò tí ó lóòrìn tí ó wà gbòógì nínú tó wà ní abẹ́ ìṣàkóso àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní wọ́n ti ṣàpèjúwe gbogbo àwọn àhesọ ọ̀rọ̀ tó ń lọ nígboro ayé látàrí pé ó dàbí ẹni pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Jackson Nurudeen Adeleke, wípé wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní nǹkan tó dáa ni o. Wọ́n ní tí wọ́n bá lè darapọ̀ mọ́ àwọn, wọ́n ní ó dàbí ẹni pé èèyàn jèrè òṣèlú, pé bí ẹgbẹ́ àwọn bóyá jẹ́ gbé onítẹ̀síwájú tí àwọn sì ń gbáradì fún ìdìbò ọdún 2027. Wọ́n ní ohun tó dáa ni o. Nígbà tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní gbọ̀ngàn àwọn oníròyìn NUJ ní Òṣogbo tí ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Ọjọ́bọ̀ Thursday, ní ẹni tí ó jẹ́ alákòóso fún ẹgbẹ́ náà, Comrade Àjàsá Olúwaṣeun, pẹ̀lú àwọn yòókù ni wọ́n tẹnumọ́ wípé gómìnà Adeleke, wọ́n ní àá kèémọ̀, wọ́n ní gómìnà Adeleke ò kéré o. Wọ́n ní àwọn ò sì lè fi ọwọ́ rọ́ bí bàbá ṣe tó sẹ́yìn, pé pẹ̀lú gbogbo ohun tí wọ́n tiẹ̀ ti ń ṣe àti bí àwọn èèyàn bí wọ́n ṣe mọ̀ wọ́n Káàkiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní àwọn fẹ́ fi àkókò yìí, àwọn fẹ́ fi ronú sí ni o, wípé bàbá gómìnà Adeleke, wípé bàbá náà ti rìn jìnnà o. Wọ́n lọ pé lọ́dún 2017 ní Ọ̀ṣun West, nígbà tí wọ́n ṣe ètò ìdìbò àtúndì ìbò, wọ́n ní ó fi ẹ̀yìn ẹmọ ẹgbẹ́ òṣèlú APC ó fi jẹlẹ̀ o nínú àwọn ibùdó ìdìbò mẹ́sàn-án nínú 10 ní àwọn ìjọba àbílẹ̀ tó wà níbẹ̀. Wọ́n ní bí ẹgbẹ́ àwọn báwọn ṣe wà ní ìpínlẹ̀ náà àti ní ìjọba àpapọ̀ tó, wọ́n ní ó fi ẹ̀yìn àwọn janlẹ̀. Wọ́n ní ká má tún á tanra wa jẹ. Wọ́n lọ pé ní ọdún 2018, wọ́n ní n tó bá Alhaji Gbóyèga Oyètọ́lá fà, wọ́n ní kì í ṣe kékeré. Wọ́n sọ pé lọ́dún 2022 gan, wọ́n nígbà tó wá padà dé, wọ́n ní bàbá wá tìbọntìbọn ni tí wọ́n wá lákọ bíi Rambo. Wọ́n ní nígbà náà ni wọ́n wá fi ẹ̀yìn ẹni tí ó jẹ́ gómìnà náà ni wọ́n fi janlẹ̀ tí wọ́n wá di gómìnà. Wọ́n ní tàbá wo gbogbo eléyìí, wọ́n ní ṣé gbà tí bàbá yẹn tí wọ́n sọ pé wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní ṣó wá burú ni? Wọ́n ní tí bàbá fẹ́ darapọ̀ máwọn o, wọ́n ní kì í ṣe nǹkan tí ó burú, wọn láyé ń ṣerú ẹ̀. Wọ́n ní èrè ńlá ló sì jẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC tí gómìnà Adeleke tó bá lè darapọ̀ mọ́ àwọn nínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Tribune ló gbé ìròyìn ọ̀hún jáde láàárọ̀ yìí.
Yẹmi, jẹ́ ń kí ìròyìn tó kà lẹ́yìn ìròyìn, jẹ́ ń kí lẹ́yìn látọ̀dọ̀ mi ń bí o, níbi tí Omiṣore tó ti ní ọmọ òrukàn ẹgbẹ́ òṣèlú ní Adeleke, ó ń rawọ́ ẹ̀bẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láàrin awuyewuye eléyìí tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun o, lórí ọjọ́ iwájú òṣèlú gómìnà Adeleke. Ẹni tí ó ti gbà kọjá igbákejì gómìnà náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nitọ́ Iyìọlá Omiṣore, ló mà ti ṣàpèjúwe gómìnà náà gẹ́gẹ́ bí ọmọ òrukàn nínú ẹgbẹ́ òṣèlú. Gẹ́gẹ́ bí Omiṣore bó ṣe sọ̀rọ̀, ó ní gómìnà Adémọ́lá Adélékè òun ni ó mà jẹ́ pé láti pàṣẹ ẹgbẹ́ òṣèlú PDP ló fi yàn án sípò. Ó ní ṣùgbọ́n o, bàbá tí ń wá àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí yóò fi padà sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí. Ó ní olóṣèlú ẹni ọdún 77, ó ní tí ó jẹ́ wípé nígbà tí ó yọjú sí ojú òpó amóhùnmáwòrán Channel TV lórí òṣèlú lónìí, níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ pé ṣé rí ẹgbẹ́ ń sọ fún yín, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí ló fẹ́ takọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ṣé rí bó bá tiẹ̀ wá takọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún gan, ó dàbí pé ìròyìn ayọ̀ òun ni o tí ọ̀bá mọ̀. Ó ní ẹ wò awo tí ẹ̀ mọ́ àti ìmọ̀bi tí ń lọ gan, bóyá ó fẹ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú yìí, ṣùgbọ́n òun gan rò ó lọ́kàn rẹ̀ wípé òun fẹ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú yìí. Ó ní nínú ìdìbò eléyìí tó wáyé ní ọdún 2027, ẹgbẹ́ òṣèlú APC òun ló jẹ́ pé wọ́n ní ìbò tó tó 375,000, tí ẹgbẹ́ òṣèlú PDP sì ní 403 nínú ìbò. Ó ní ìyàtọ̀ tó wà láàrin wọn ni wípé ìdá mẹ́ta ó lé sí ìdá mẹ́ta. Ó ní ìdá mẹ́ta yìí ni ó fi jẹ́ wípé gómìnà Adémọ́lá Adélékè ló fi jáwé olúborí o, tó sì gbé Arẹ́gbẹ́ṣọlá àti àwọn èèkàn tẹ́lẹ̀ kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Wọ́n ní báyìí gómìnà ọ̀hún ló wá tí wọ̀nà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ní bí ọdún 3 sẹ́yìn, gómìnà náà ní ìpínlẹ̀ náà ó ń ṣe o, tó sì jẹ́ wípé kò tiẹ̀ tí rò ó lẹ́ẹ̀kan pé òun fẹ́ lọ, ṣùgbọ́n láàrin bí nǹkan ṣe wà báyìí, ìṣe ni gómìnà ló ti ń ronú pé èmi fẹ́ kó nú ẹgbẹ́ yìí o, mo fẹ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tí Omiṣore tó ń sọ̀rọ̀, ó ní ṣé rí ẹgbẹ́ òṣèlú, ó mọ̀ dàbí kéèyàn ọmọ kiri nǹkan ni, ẹni tó bá rí tó nífẹ̀ẹ́ sí yóò rà á. Ó ní gómìnà Adémọ́lá Adélékè báyìí òun ló jẹ́ wípé ọmọ òrukàn ní ẹgbẹ́ òṣèlú ní bàbá, tí wọ́n sì ti ń wọ̀nà láti ta kọ́sọ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú míì. Wọ́n ti ń wọ̀nà báyìí. Ìròyìn pọ̀ nínú ìwé ìròyìn ọ̀hún o, ṣùgbọ́n mi ò ní lè kà á jù bẹ́ẹ̀ lọ, kẹ́yìn náà bá lè rí balance ẹ̀ bẹ́ẹ̀ bá wọnú ìwé ìròyìn Vanguard, ẹ lọ mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Bá tiẹ̀ ka tán ni látàárọ̀ ń sì ń fẹ̀ fún yín hàn fún lórí kíní.
ilé ka Ẹbí mi kọ́.
Inú ìwé ìròyìn
ẹ wàá mọ ohun tó mú mi gan ìyìn sì fẹ́ràn òṣèlú o, tí mo wá tan iṣẹ́ mọ́ báwọn. Ọlá pé bọ́n ṣe kọ́ ni wọ́n kanra kọ́ ni.
Ló ṣe àmúra sí.
Wọ́n kanra kọ́ lèmi náà fi kanra ká mọ́ bínú yẹn.
Bá ló ó kanjú kan wọ́n fi kinní kan fẹ́ jó.
Mọ́ bínú.
Nínú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni àwọn ẹgbẹ́ oníṣẹ̀ṣe Tí wọ́n wà ní abẹ́ àbúradà àwọn ẹgbẹ́ oníṣẹ̀ṣe ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti sọ. Wọ́n ní bí wọ́n ṣe sin ìkú ọba Àwùjalẹ̀ Ìjẹ̀bú Síkírù Adétọ̀nà láì fi ti àwọn oníṣẹ̀ṣe sí i, wọ́n ní bí ìgbà tí èèyàn ò bá bọ̀wọ̀ fún àṣà àdáyébá ilẹ̀ Yorùbá ni. Ìwé ìròyìn Daily Post náà ló ti ròyìn pé ọba láyé ọ̀hún, wọ́n ní wọ́n jáde láyé, wọ́n jọ́lọ̀ nípè lẹ́ni ọdún 91 lọ́jọ́ Sunday. Ọba Adétọ̀nà, ẹni tí ó dàbí ẹni pé àwọn ni ìgbà wọn ló fẹ́ẹ́ gùn jù nínú gbogbo àwọn ọba aláyé tó ti ń jẹ nílẹ̀ Nàìjíríà, ó ní wọ́n fi jọba ò ní ọjọ́ 2 oṣù kẹrin ọdún 1960, tí wọ́n sì jáde láyé lẹ́yìn ọdún 65 tí wọ́n ti wà lórí ipò. Wọ́n ní ilé wọn níjẹ̀bú Òde, ibẹ̀ ni wọ́n ti fi eérú fún eérú, tí wọ́n fi erùpẹ̀ fún erùpẹ̀ fún bàbá sí. Àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n débẹ̀ ní ọ̀pọ̀ kú ọ̀yọ̀kú, ó ní wọ́n sọ wípé àwọn ẹlẹ́ṣọ́ ààbò àti àwọn ọmọ iṣẹ́ àwọn ọmọ ogun ilẹ̀ wa Nàìjíríà, ó ní wọ́n lé wọn kúrò ńbẹ̀, tí wọ́n sì sọ pé ẹ máa lọ, àfira àfẹ́ rí yín. Nígbà tí àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí, àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn àbáláyé, nínú ìpàdé tí wọ́n ṣe ní ọjọ́bọ̀ Thursday, tí ẹni tí ó jẹ́ ọba Dr. Ifárótìmí Adífágbọ́lá Balógun, tí í ṣe ọba àṣẹṣe tìpínlẹ̀ Ògùn, ó ní ó ti wá bu ẹnu àtẹ́lu bí wọ́n ṣe ya àwọn oníṣẹ̀ṣe nípọ̀sìn pẹ̀lú bí ìsìnkú ọ̀hún bí ó ti yẹ kó lọ. Ọba Adífágbọ́lá ńlọ ṣàpèjúwe ohun tó ṣẹlẹ̀ yìí bí ìgbà tí èèyàn tí ó kàn fi ara da ohun tí ojú rẹ̀ rí, tí ó sì wò pé well, ẹ jẹ́ ká fi ojú fò ó látọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe, tó jẹ́ pé nínú gbogbo ìlàkàkà wọn láti rí i pé àwọn ẹ̀sìn tó wà nílẹ̀ wa a wà ní ṣọ̀kan, wọ́n ní wọ́n jẹ́ kí àwọn ọmọ wọn kí wọ́n máa fẹ́ ìyàwó àbí fẹ́ ọkọ látinú àwọn ẹ̀sìn kejì. Wọ́n wá sọ, wọ́n ní bí wọ́n ti sin òkú ọba, wọ́n ló dàbí ẹni wípé ó ní ọwọ́ kan bí ìgbà tí èèyàn ò bá bọ̀wọ̀ fún àṣà ilẹ̀ Yorùbá, tí ó sọ wípé ohun tí pé bí àwọn ti farada ohun tí ojú àwọn rí ń jọ́ náà, wípé kì í ṣe pé bóyá àwọn lójú o àbí pé bóyá àwọn ò mọ nǹkan tí ó yẹ kí àwọn ó ṣe. Wọ́n ní àsìkò tó ìgbà tí wọ́n sọ̀rọ̀ pé àsìkò tó fún àwọn ọmọ wa láti jẹ́ kí ohun tí ó jẹ́ tiwa kí ó mọ̀ wú wọn lórí tá a bá tiẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn àwọn òbí wọn. Wọ́n ní ìdí tí ẹ̀yìn àṣà àbáláyé wa tí yóò fi dé ibi tí ó yẹ kó dé rèé. Nígbà tí òun náà tún sọ̀rọ̀, Olúwo ti ìlú Ìpẹ́rù, High Chief Ifáṣọlá Ọpẹ́olú, òun ló sọ ọ́, ó ní ohun tó ṣẹlẹ̀ yìí, ó ní èèwọ̀ òrìṣà, àti ìgbà tí èèyàn bá fi ọwọ́ gbá gbogbo àwọn àṣà tó ti wà ńlẹ̀, téèyàn fọwọ́ gbá a lójú ni. Ìròyìn ọ̀hún ó kùn gbọ́n na, ṣùgbọ́n bẹ́lẹ̀ ń já ni mo mú un torí àkókò wa. Ẹ mú ìwé ìròyìn Daily Post kẹ́ ẹ gba rìsíìtì ẹ̀ ń bẹ̀, ó wà ń bẹ̀ tó pọ̀.
Yẹmi tẹ́mi náà mú eléyìí láti inú ìwé ìròyìn Vanguard o, níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé Ààrẹ Tinubu lónìí gangan ni bàbá ó mà ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ìpínlẹ̀ Kano. Gómìnà ìpínlẹ̀ Kano ni ó ti jẹ́ wípé ó ń retí Ààrẹ Bọ́lá Tinubu lónìí láti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí gbogbo àwọn ènìyàn Kano àti gbogbo mọ̀lẹ́bí olóògbé Alhaji Aminu Dantata, ẹni tí ó jẹ́ àgbàlagbà ọ̀jẹ̀ tó sì jẹ́ oníṣòwò àti náwónáwó. Nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n fi léde látọwọ́ agbẹnusọ gómìnà ní ìpínlẹ̀ náà, Sanusi Bature, ló fi ọ̀rọ̀ náà léde ní Ọjọ́bọ̀, níbi tí ó ti sọ wípé eléyìí ṣe àpẹẹrẹ wípé ìṣọ̀kan wà o, bẹ́ẹ̀ ni ìbọ̀wọ̀ fúnni sì wà fún gbogbo àwọn ènìyàn ìpínlẹ̀ Kano àti ipò àti nǹkan tí ẹni ọ̀hún tó fi sílẹ̀ o. Gómìnà Abba Yusuf ló bá ń pe gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Kano, ó ní ẹ dákun, ẹ jẹ́ á tẹ́wọ́ gba ààrẹ tẹ̀yẹtẹ̀yẹ ni o, ní ọ̀nà tó mú ọpọlọ dání tó sì ní làákàyè. Ó ní ẹ wò ó, ìpínlẹ̀ wa yìí, ẹ jẹ́ á ṣe pẹ̀lú àṣà wípé a ní ẹ̀mí ìgbàlejò mọ́ra o, ká sì fún wọn ní ọ̀wọ̀ eléyìí tó bá yẹ. Eléyìí ló tẹ̀lé ikú Alhaji Aminu Dantata, eléyìí tó ti fi àwọn pò sílẹ̀ o, tó sì ti ṣe dáadáa, tó jẹ́ pé ìgbà bàbá wà láyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mọ̀ ti jẹ láti pàṣẹ rẹ̀ o, Tí ó sì jẹ́ wípé ó ní nǹkan ń bẹ lóríṣiríṣi tí Aláàjì ṣe o, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ti jẹ látara bàbá. Bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Kánò ń sọ. Wọ́n ní àwọn elétò ààbò àti àwọn ọkọ̀ tí ó mọ̀ gbé àwọn èèyàn lọ lásìkò ìpàdé ọ̀hún ni yóò wà o, tó sì jẹ́ pé gbogbo ẹ̀ báyìí ni yóò dán mọ́rán lásìkò tí ààrẹ bá wá ṣe ìbẹ̀wò lónìí gangan o. Ìwé ìròyìn Vanguard ló kọ ìròyìn náà léde. Tẹ́yìn bá fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó káàbọ̀, ó káàbọ̀, ìtùrú ló wà. Dákan jẹ́ ajé ojú ọjà torí àwọn èsì apàtẹ́mọ́tà ọmọ alájẹsìn ní wá wo ń tá a bá dáwọ́lé báyìí. Wọ́n ní ìmọ̀ dùn ní gbogbo tí gitẹ́lẹ́gẹ̀dẹ̀ bá fọwọ́ bà dídún ní dùn. Dákun jẹ́ adé ojú ọjà, tá a bá padà dé, àjímúná ìròyìn ó ń tẹ̀ síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Náà ní láìwá iná ilé ìrọ̀ June ìbáṣepá ìkúláyé ara àgbà ń da kòkòrò jẹ́ agbádùn òbí tó gbó. Akéde ìpapòdà bàbá wa, bàbá bàbá wa, Ṣífṣítù Oyèdélé Oyèwùmí, Baálé Ayídé of Ayídé land Ìgànná. Àbí bàbá wa, bàbá bàbá wa, Ṣífṣítù Oyèdélé Oyèwùmí Ajagungbadé ní ọjọ́ 13 oṣù kẹwàá ọdún 1937, ọmọ ọdún 98 ni wọ́n ṣe. Gàmbàrí jẹ́ díẹ̀ lóbì kéyìn ó tó pọ̀n. Baálé Ayédè Ìgànná joyè ní ọjọ́ 7 oṣù karùn-ún 1995. Òkú ọlọ́mọ gbẹ̀gẹ̀lá ó gbé, a ó sì wọ́n ní ìlànà mùsùlùmí lónìí ọjọ́ Jímọ̀ ọjọ́ 22 oṣù kẹjọ 2025 lẹ́yìn ìrun Jímọ̀ láago 3 ọ̀sán ní Baálé Ayédè Palace ní ìkọjú sí Ọ̀ṣínkẹyẹ Nursery and Primary School, Ayédè Ìgànná. Aago 3 ọ̀sán yìí ni ó lẹ́yìn ìrun Jímọ̀. Bàbá wa ṣe Ṣítù Oyèdélé Oyèwùmí Ajagungbadé, Baálé Ayédè of Ìgànná land, àwọn ìdílé wọn ló ń kéde.
Kí ló dára jù nínú ayé ẹ̀dá o? Ìgbàlà tòótọ́, true salvation, ìgbàlà òdodo. Àǹfààní kí ló jẹ́ bẹ́ẹ̀ bá jogún gbogbo ọ̀rọ̀ tí ń bẹ láyé pátá, ṣùgbọ́n tẹ̀mí onítọ̀hún bá sọnù, òfò ayérayé ló jẹ́. Ìgbàlà ọkàn ọmọ ènìyàn lọ́rọ̀ rẹ̀ pàtàkì jù. Èyí ní iṣẹ́ ìránṣẹ́ Revolution of Christ Mission pẹ̀lú Kánú ro tí wọ́n fi gbé sọjí dìde náà ró lágbo Àmọ́dù ní First Baptist Church lọ́jọ́ Monday títí di Wednesday, July 21 to 23, pẹ̀lú ní tẹ́dẹ́ Friday títí di Sunday, July 25 to 27, 2025 ní New Ọ̀nà Ìwà Mímọ́ Onímájẹ̀mú sí Anes, Òkè Odò Tẹ́dẹ́. Pásítọ̀ Adélékè Adéyínká Ọmọ́táyọ̀, alága Kánú àgọ́ Àmọ́dù. Pásítọ̀ Fọlá Omiṣàndé, alága Kánú ní Tẹ́dẹ́. Àjọṣe lètò ìsọjí ìgbàlà tòótọ́. Aago 5 ìrọ̀lẹ́ gẹ́gẹ́ lètò ń bẹ̀rẹ̀. Adédayọ̀ Dòwú ló ń fi mánà látọ̀run bọ́ wa. Kélébù Àlàbá ló ń darí àdúrà. Ìgbàlà tòótọ́, true salvation ló pàtàkì jù.
Ẹ káàbọ̀ padà látòjú ọjà. Àjímúnà ròyìn ó ń tẹ̀ ẹ́ síwájú. Ẹ jẹ́ kẹ́mi ó wọlé láti apá ọ̀dọ̀ mi ń bí kí n mú un láti inú ìwé ìròyìn Daily Post, níbi tí ìròyìn ọ̀hún tó ti ń sọ láti ẹnu ẹni tí ó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà, Senate President Godswill Akpabio, tó ti ń sọ ò tí ó ti ń pàtẹ́wọ́ fún ààrẹ àná fúnlẹ̀ wa Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari, tí ó sọ wípé aṣíwájú tí ó sinlẹ̀ Nàìjíríà láìṣe pé ó kó owó kankan jẹ ni. Akpabio ló sọ àwọn ọ̀rọ̀ yìí ní ọjọ́bọ̀ Thursday níbi tí wọ́n ti ń ṣe ìpàdé àwọn ọmọ aláṣẹ ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n fẹ̀ lójú ní ìbò ọlá fún ààrẹ àná ọ̀hún tó jọlọ́run nípè. Ààrẹ Ilé Ìgbìmọ̀ Asòfin òun ló wá yàn wípé bí ààrẹ àná, bí gbogbo àwọn tí wọ́n ti ń bu ẹnu àtẹ́ lù, gbogbo wọn ni wọ́n panupọ̀ wípé bàbá ò kó owó òòlù jẹ. Ó ní ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Ó lóòótọ́ ni pé Buhari ó jẹ́ nìkan tó le. Ó ní ọmọ ológun ni ò tí kèé sí ọmọ ológun tí ẹ̀rù ébà tó bá dojú ìjà. Ó láṣíwájú ni tí ẹ̀rù ò bá tí ò sì sá kúrò nídìí ojúṣe rẹ̀. Ó ní ní pàápàá jùlọ, ó ní ó jẹ́ ọmọ Nàìjíríà tó jẹ́ pé ìfarajìn rẹ̀ fúnlẹ̀ wa Nàìjíríà, wọ́n ní kì í ṣe fún títà rárá. Wọ́n ní torí wípé ó jẹ́ ọmọ tí ó mú tí inú rẹ̀ dùn pé ó jẹ́ ọmọ ilẹ̀ Nàìjíríà, tí ó sì ní ìgbé tí ó gbéraga pé òun jẹ́ ọmọ Nàìjíríà ni.
Wọ́n sọ pé ẹwà ìjọba àwa ara wa lélẹ́yìí, pé gbogbo àwọn tí wọ́n ti ń bu ẹnu àtẹ́lù gan, gbogbo wọn ni wọ́n gbà wípé kò jí kò ṣòwò ìlú mọ̀kùmọ̀kù, bẹ́ẹ̀ ni kò ṣe owó ìlú rádaràda, kò kó owó ìlú jẹ. Ìròyìn ọ̀hún ó gùn gan ni, ṣùgbọ́n mo ní kí n sáré mú un belenja láti inú ìwé ìròyìn Daily Post. Ìròyìn ọ̀hún ti jáde níbi tí Godswill Akpabio tó ti ń gbóríyìn fún ààrẹ àná, ààrẹ Buhari, wípé bàbá kò kó owó ilẹ̀ Nàìjíríà jẹ nígbà tó wà lóróyè.
Ó jáde ẹ̀ka ìkéde, tá a bá padà dé ká máa tẹ̀ wájú. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti kéde sí etí gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà wípé ìpàdé pàtàkì yóò wáyé. Ìpàdé náà ni ó jẹ́ olóṣooṣù, yóò wáyé ní ọjọ́ Sátọ̀dé, July 19, 2025, ìyẹn ní ọ̀la òde yìí. Ìpàdé náà ni yóò wáyé ní Ward 11 ní àdúgbò Òlìlè ní ìlú Òkè-Ò ní déédéé aago 11 òwúrọ̀. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ni à ń retí níbi ìpàdé ọ̀hún, ní pàtàkì jùlọ àwọn kánsílọ̀, àwọn super, àwọn SA, àwọn board member, gbogbo EXCO ward pátápátá ni à ń retí níbi ìpàdé ọ̀hún. Ìpàdé náà ni ó ṣe pàtàkì tó sì ṣe kókó fún gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lábẹ́ ìdarí onímọ̀ ẹ̀rọ gómìnà Ṣèyí Mákindé. Olùkéde, ẹgbẹ́ òṣèlú PDP ní ìjọba ìbílẹ̀ Kájọlà lábẹ́ alága Ọ̀nàrẹ́bù Ọ̀jẹ́bíyì Johnson Adéṣọlá, akọ̀wé àti PRO Isiaq Tijani, pẹ̀lú Alhaj Ok Salam, lídà ẹgbẹ́ òṣèlú PDP, PDP Power.
Ẹ káàbọ̀ padà láti ojúde ọjà. Inú ẹgbẹ́ ìpolówó yín wá sí iléeṣẹ́ CP 89.1 FM. Ẹ jẹ́ àbá yín bẹnu ajélù gbogbo ọjà tí ń ṣe tíkọ́tíkọ́ ńlẹ̀ ń ẹ̀ tí ìgbédé sípù ni o. Bẹ́ẹ̀ bá gbédé sípù warawara, òwò ni ọjà yín ó máa tà.
Nígbà tí ìṣoògùn.
Bẹ́ẹ̀ ni, eléyìí ó ju àgúnmu òwò lọ. Ẹ̀yin ẹ̀ kàn gbé wá kẹ́ ẹ tọ́ wò á. Yẹmí tó gbọ́jà rẹ̀ wá lánàá, òun ló mọ ibi tó ti dé lónìí, òun náà ló mú tó jẹ́ ó gẹ fìlà ẹ̀ wá sí orí ètò àjẹmúná láàárọ̀ yìí, àbí Yẹmí bò ní?
Ìgbà tí mo polówó ọjà tọ́jà tà tẹ̀mí gẹ fìlà tí wọ́n wá dé fìlà tó dàbí kóńgò ẹ̀sán tó kọ́lọ̀ rẹ̀ gan tó bá.
Yẹmí, kọ́lọ̀ rẹ̀ bá kíni mu?
Kọ́lọ̀ fìlà rẹ̀ ni ó jọ kóńgò ẹ̀sán.
Kóńgò èsán náà ni, èsán náà fi wọ̀n kẹ́yìn tí mo fi lọ he. Musa ní ẹ dákun, wọn ò lè mọ dé fìlà wórí àjùmúná ẹgẹ́mi náà dé fìlà. Yẹmí jẹ́ ǹṣó ń lẹ̀ jàre, kó sọ ara rẹ̀.
Epo tí ń pè é lóbìnrin bí ọkùnrin, ara ti ń fún mi sí ọ.
Ẹ ṣé ó bì bí ọkùnrin sì kọ́ ni mí, tèmi yàtọ̀ sí ìṣe o.
Ìgbà Yẹmí dé gọ̀bì tó bá sú ọ̀ fún ọ̀wọ́ náà dé gọ̀bì.
Ìwà lè dé gọ̀bì, ṣé òkè ní gọ̀bì?
Ó mọ̀ kí ọ ní pé ẹkú yíyọ Ọlọ́run ogun tó ti ṣe òní gbérí mọ́ o.
Ẹ mo mọ̀ ní gọ̀bì.
Dé wá kí n wò ń jọ kan.
Má wọrí ẹ, Aláàjì oníkọ́ wọn yà mí lẹ́nu lórí gọ̀bì wọn. Má wọrí. Ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o, níbi tí mínísítà tó ti ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lókè òkun o. Ó ní ẹ dákun, ẹ gbìn sínú ètò ìlera lórílẹ̀-èdè wa Nàìjíríà náà. Mínísítà tó ń rí sí ọ̀rọ̀ òkè òkun Bianca Odumegwu Ojukwu ní ọmọ tí ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tó wà lẹ́yìn odi. Ó ní ẹ dákun o, ẹ wá gbìn sínú ètò ìlera lórílẹ̀-èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ ló ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà lókè òkun ní orílẹ̀-èdè US àti Europe. Ó ní ẹ má ṣe sọ ibẹ̀ dílé ayérayé yín, ẹ má gbàgbé orírun yín. Ó ní ẹ wá gbìn sí orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú àwọn nǹkan mèremère, àwọn òrírí tẹ́tí ní lókè òkun, ẹ wá lò ó sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Eléyìí ló jáde nínú àtẹ̀jáde kan tó fi léde ní Ọjọ́bọ̀ láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí mínísítà náà lórí ọ̀rọ̀ ìròyìn àti àwọn nǹkan tuntun, Magnus Ese. Òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ọlọ́dọọdún ti ẹlẹ́ẹ̀kẹrìndínlógún rẹ̀ Tí ó wáyé ní ti orílẹ̀-èdè US, níbi tí ó ti jẹ́ wípé wọ́n ti ṣíṣọ lójú àwọn àkànṣe iṣẹ́ kan eléyìí tí ó wáyé o. Níbẹ̀ ni ó ti sọ̀rọ̀ wípé gẹ́gẹ́ bí aṣojú ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ní òkè òkun, Bianca, ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́ wà ní òkè òkun, ẹ má jẹ́ kí bí jópin, ẹ má jẹ́ ó jópin, ẹ náwó, ẹ ṣọwọ́ rúgúdú sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní iṣẹ́, ẹ má jẹ́ kí àwọn ìlú ńlá òun kó dàbí ìlú yín, permanent home yín. Ó ní ẹ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ o, ẹ bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ láwọn ìlú kéréje ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ lo àwọn nǹkan tí Ọlọ́run fún yín tí ẹ ti kó jọ ní òkè òkun, ẹ fi gbìn sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní tẹ́ ẹ bá ṣe é rí i pé àwọn èèyàn náà tó wà nílé o, wọ́n ó bẹ̀rẹ̀ sí máa dá sí i, àwọn náà ó bẹ̀rẹ̀ sí máa ronú pé ẹ jẹ́ ṣe eléyìí. Ó ṣe àtẹnumọ́ pàtàkì lílo àkókò náà láti fi dá nǹkan lẹ̀. Ó ní bẹ́ẹ̀ bá gbìn síbi ètò ìlera wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní ẹ rí i pé a ní àwọn àǹfààní eléyìí tá lè jẹ́ nísìn àti fún àwọn ọ̀rẹ́ tó ń bọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà, bẹ́ẹ̀ ni Bianca ló bá ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tó wà lókè òkun o. Ó ní ẹ máa bọ̀ sórílẹ̀‐èdè wa Nàìjíríà, ilé làbọ̀ sinmi oko, ilé làbọ̀ sinmi oko, ìlú yín kò lè dàbí ìlú mi o, ilé làbọ̀ sinmi oko. Ó ní ẹ máa bọ̀ sí orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ wá dá ilé ìwòsàn lẹ̀, wá gbìn sínú ilé ìwòsàn. Ilé ìwòsàn yìí gan òun ni òun ló lè ṣe o. Ẹ má gbàgbé ilé, ẹ má sọ orílẹ̀-èdè ńlá lọ́hùn di orílẹ̀-èdè yín pátápátá. Ẹ rántí pé ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà nìyí. Mínísítà fún ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú òkè òkun, òun ló sọ̀rọ̀ yìí léde. Bianca Odumegwu Ojukwu ló ń rọ gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ wà lókè òkun pé ẹ máa bọ̀, ẹ wá ràn wá lọ́wọ́ nípa ètò ìlera lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló kọ ìròyìn ọ̀hún. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, lọ sínú ìwé ìròyìn Punch eléyìí tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mùkẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni ìròyìn eléyìí ló ń jáde ní yàjóyàjó wípé ààrẹ Tinubu, wọ́n ti pa orúkọ yunifásitì, ilé ẹ̀kọ́ gíga yunifásitì ti ilẹ̀ ìlú Maiduguri, wọ́n ti padà báyìí, wọ́n ti sọ di Muhammadu Buhari University. Àtẹ̀jáde yìí ń ló jẹyọ nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún ààrẹ Bọ́lá Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, tó fi síta ní ọjọ́ Ọjọ́bọ̀ Thursday. Ó ní ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ti pa orúkọ yunifásitì ti Maiduguri dà sí Muhammadu Buhari University. Ààrẹ Tinubu wọ́n kéde léyìí láti ibi bu ọlá fún ààrẹ àná tí ó dolóògbé nígbà tí wọ́n ṣe ìpàdé àpapọ̀ àwọn ọmọ aláṣẹ ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n ṣe láti bu ọlá fún un láti ó ní ìròyìn eléyìí ló ti jẹyọ pé ààrẹ Tinubu, wọ́n ti pa orúkọ yunifásitì ti Maiduguri, wọ́n ti padà sí Muhammadu Buhari University. Ó ní ilé ẹ̀kọ́ náà ni yóò máa jẹ́ báyìí. Ìròyìn ọ̀hún ó wà nínú ìwé ìròyìn Daily Post. Bí wọ́n ti kọ́ náà ni mo kà á, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dàbí kéèyàn fún ọmọ ní orúkọ tuntun.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni tó kí ni Unimaid ni ó dàbí pé wọ́n ń pè tẹ́lẹ̀. Ó dà, ẹ kú oríire.
Muhammadu Buhari University ó di M-boom M-boom ni.
Uniboom.
No, M-boom, no, kò ń ṣe Unima. Muhammadu Buhari University Maiduguri, ó di M-boom.
M-boom.
Ó ń boom ni.
Ok, M-boom, M-boom. Gbogbo àwọn tó bá wà níbẹ̀ náà, kí wọ́n máa boom ló
Kọ́ máa boom ní o.
Ó ti da, ó ti da. Nínú ìwé ìròyìn Vanguard, òun ni ìròyìn eléyìí tún wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, òun ni wọ́n máa kọ owó kan tó tó mílíọ̀nù 13.7 láti ọwọ́ àwọn agbésùmọ̀mí. Iléeṣẹ́ olú iléeṣẹ́ àwọn ọmọ ológun tí ó wà ní wọ́n ti sọ̀rọ̀ wípé ẹ wo owó tó tó bílíọ̀nù 13.7, òun ni àwọn agbésùmọ̀mí máa fi lọ àwọn o lásìkò táwọn ń ṣe iṣẹ́ wọn kiri ní agbègbè Jos sí Sango ní ọ̀nà ọbẹ̀ tí ó lọ sí ìpínlẹ̀ Plateau. Wọ́n ní nígbà tí àwọn ń ṣiṣẹ́, àwọn iléeṣẹ́ ọmọ ológun yìí, gẹ́gẹ́ bí ọ̀gá àgbà òun ṣe fi léde, General Marcus Gange, ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ó ní lásìkò táwọn ń ṣe àwọn iṣẹ́ àwọn káàkiri o ní Ọjọ́bọ̀ ní ìlú Àbújá ló ti ń fèsì ọ̀hún fún àwọn oníròyìn.
Ó ní àwọn agbésùmọ̀mí méjì tí ọwọ́ àwọn bà ni wọ́n bá ń gbé mílíọ̀nù 13 ó lé 7 ni wọ́n fi ń lo àwọn o, wípé ẹ dẹ́kun, ẹ bá wa gba owó yìí, ẹ dẹ́kun, ẹ bá wa gba owó yìí, ẹ gba owó yìí lọ́wọ́ wa, ẹ gbà á. Wọ́n ní ọ̀rọ̀ yìí ni àwọn agbésùmọ̀mí ọ̀hún sọ fún àwọn ọmọ ológun o, tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé kí wọ́n gba owó ọ̀hún lọ́wọ́ wọn. Nígbà tí àwọn ọmọ ológun ọ̀hún sọ, wọ́n ní àsìkò tí wọ́n ṣe àwọn iṣẹ́ lọ sí àwọn agbègbè tí wọ́n pè ní Bàtà, Barkin Ladi ní South Wase, Riyom àti ìjọba ìbílẹ̀ Jos East Local Government ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ní níbẹ̀ gan ni àwọn kinní ọ̀hún ti ṣẹlẹ̀, ní àwọn agbésùmọ̀mí ni wọ́n bá ń bẹ̀ wọ́n wípé ẹ dákun, ẹ gba mílíọ̀nù 13 ó lé 7 yìí lọ́wọ́ wa, ẹ gbà á lọ́wọ́ wa gẹ́gẹ́ bí owó àbẹ̀tẹ́lẹ̀ eléyìí tí wọ́n fi ń lo àwọn ọmọ ológun. Láwọn ọmọ ológun ní láíláí kò lè ṣẹlẹ̀, láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní o. Òun lórí tí àwọn ọmọ ológun fi sẹ́nu pé àwọn ò gbowó kọ́wọ́ o, a sì gbàgbàkúgbà pé wọ́n ti mú àwọn méjì báyìí. Kódà wọ́n ní wọ́n tún mú àwọn míì o, tó jẹ́ pé wọ́n gba àwọn nǹkan ìrìnsẹ̀ lọ́wọ́ wọn, àwọn owó, àwọn ohun ìjà wọ́n gbà á lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ọ̀kàrẹ̀láì nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni ìròyìn lẹ́yìn ti jáde níbi tí gómìnà Ortom, ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Benue, tó tún jẹ́ ọ̀kan lára àwọn gómìnà márùn-ún tí wọ́n ṣiṣẹ́ tako ìdìbò ẹni tí ó jẹ́ ẹni tí ó ṣojú ẹgbẹ́ òṣèlú PDP nínú ìdìbò ọdún 2023, Àtíkù Abubakar, òun ló ti sọ̀rọ̀ o. Ó ní ìdí rèé tẹ́ a fi da Àtíkù lọ́dún 2023 àtẹgbẹ́ òṣèlú PDP. Ẹni tí ó ti jẹ́ gómìnà rí ní ìpínlẹ̀ Benue, gómìnà Samuel Ortom, òun ló sọ lánàá ò ìdí tí òun àti àwọn ọmọ ẹgbẹ́ G5, gómìnà márùn-ún tí wọ́n tako ẹgbẹ́ òṣèlú PDP àti ẹni tí ó díje dupò ààrẹ lábẹ́ àsíá rẹ̀, Àtíkù Abubakar, ní ọdún 2023. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, ìgbà tó ń sọ̀rọ̀, igbákejì ààrẹ nígbà náà, òun ló sọ ọ́, ó fi yé wọn. Ó ní wípé ṣe bí ó dàbí ẹni wípé gbogbo ẹ̀ ti dàrú mọ́ wọn lójú, ìyẹn àwọn gómìnà márùn-ún ọ̀hún tí wọ́n sì ń wá ibi tí wọ́n ti fi orúkọ bí wọ́n ṣe bí orúkọ báyọ̀ ṣe mọ orúkọ wọn. Ó sọ pé lóòótọ́ náà ẹgbẹ́ òṣèlú PDP ló fẹ̀sùn kan Ortom wípé ìmọ̀tara rẹ̀ nìkan ń ló ń ṣe ò, pé kò tiẹ̀ ṣe nǹkan tí ó tọ́ àti tí ó yẹ lọ́dún 2023. Eléyìí wáyé nígbà tí ẹni náà tó díje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Délé Momodu, tó náà tó kọ̀wé tó fi ẹgbẹ́ òṣèlú PDP lẹ̀, tó sì tó ṣàpèjúwe wípé ó dàbí ẹni pé àwọn tí wọn ò nífẹ̀ẹ́ ètò ìṣèjọba àwa ara wa nù náà ni wọ́n ti já ẹgbẹ́ òṣèlú náà gbà. Ortom, ẹni tí ó jẹ́ ìkan lára àwọn gómìnà márùn-ún nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun ló sọ ọ́. Ó ní tí a bá ní ká sọ bó ṣe rí, ó nítorí pé ẹgbẹ́ òṣèlú PDP kò bọ̀wọ̀ fún òfin, kò bọ̀wọ̀ fún kí a ṣe gbogbo ẹ̀ ní àkóyawọ́ àti kákó gbogbo ẹ̀ yányá àti kí a fi tọmọnìyàn ṣe, òun ló fà á o tí àwọn táwọn fi iṣẹ́ takò ó ní ọdún 2023. Ó sọ, ó ní àwọn ṣe táwọn ṣe nítorí pé àwọn rò pé ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ò fi tọmọnìyàn ṣe, wọ́n yìí ṣe gbogbo ẹ̀ ní bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n ṣe yẹn, wọ́n ní kò bá gbogbo ohun tí àwọn mú lọ́kùnkúndùn lọ́kàn, kò bá mu. Ìyẹn yẹ káwọn iṣẹ́ tako ẹgbẹ́ òṣèlú PDP àti Àtíkù lọ́dún 2023. Ortom ló sọ ilé ìjáde lánàá. Ìwé ìròyìn Vanguard ló kọ jáde tí èmi Yẹmí tí mo sì kà á sí yín létí láàárọ̀ yìí.
Jẹ́mi Káàbọ̀ tó kà á sí wọn létí. Jẹ́mi náà mú eléyìí, ọ̀rọ̀ àwọn ọmọ ológun tí mo sọ tì ní ó tún jẹ́ mú mi Níbi tí àwọn ọmọ ológun tó ti sọ̀rọ̀ wípé ọwọ́ àwọn mà ti ba ọmọ ẹgbẹ́ àwọn NURTW, ìyún ọmọ ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ eléyìí tó jẹ́ pé òun gan ló máa ń gbé àwọn ohun ìjà fún àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno.
Bọ́ bẹ́ẹ̀.
Iléeṣẹ́ ọmọ ológun náà mà ti fi ohùn léde lórí ọmọ ẹgbẹ́ awakọ̀ méjì eléyìí tí ọwọ́ wọn bà, tó jẹ́ pé òun gan ló máa ń gbé àwọn ohun ìjà fún àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Borno. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àwọn àjọ tí ó rí sí ètò ààbò yìí, òun ni ó sọ̀rọ̀ yìí léde o ní Ọjọ́bọ̀ nílùú Àbújá, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ipò tí àwọn ọmọ ológun tó ti ń ṣiṣẹ́ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní orúkọ àwọn méjì eléyìí tí wọ́n mú òun ní Isa Abdullahi àti Abdullahi Muhammed. Wọ́n ní láti ìjọba ìbílẹ̀ Liya Biu Local Government ní ìpínlẹ̀ Borno ni wọ́n ti mú wọn o, tó jẹ́ pé àwọn eléyìí á máa lo àwọn tírọ́ọ̀kì, wọ́n mọ̀ fi gbé ẹrù lọ fún àwọn ọmọ ológun, fún àwọn agbésùmọ̀mí. Wọ́n ní lára àwọn ọmọ ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ méjì yìí, òun ni Isa Abdullahi àti Abdullahi Muhammed, eléyìí tí ọwọ́ bà, tó jẹ́ pé wọ́n á máa gbé nǹkan lọ fún àwọn agbésùmọ̀mí yìí, wọ́n á sì máa gba àwọn nǹkan eléyìí tí wọ́n fẹ́ gbé fún wọn o. Wọ́n ní lára àwọn nǹkan eléyìí tí wọ́n ń gbé fún wọn, aṣọ àwọn ọmọ ológun ó ń bẹ lára ẹ̀. Wọ́n ní àwọn nǹkan oríṣiríṣi ó wà ń bẹ̀ pé ọwọ́ ti bà wọ́n ò báyìí, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ológun wọ́n ṣe fohùn léde wípé àwọn eléyìí ní ìpínlẹ̀ Kano òun ni wọ́n ti mú o, látàrí àwọn ìwà burúkú burúkú eléyìí tí wọ́n wù nígboro ayé ní ìpínlẹ̀ Kano. Wọ́n ní wọ́n ti mú wọn báyìí o. Nígbà tí àwọn ọmọ ológun ń sọ̀rọ̀, wọ́n ní àwọn ti mú àwọn mọ̀lẹ́bí 16 ní tó jẹ́ pé àti yàtọ̀ sí àwọn méjì tí wọ́n ti mú o, wọ́n ní àwọn àgbàlagbà mẹ́rin, àwọn obìnrin àti àwọn ọmọdé 12 ni wọ́n ti mú, tó jẹ́ pé àwọn iṣẹ́ burúkú burúkú ìlà àwọn ọmọ yìí mọ̀ ń ṣe láwọn apá abẹ́hùn. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà náà fòun léde. Wọ́n ní ní ọjọ́ 14 oṣù keje làwọn ṣe àwọn iṣẹ́ ọ̀hún, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti juwọ́ sọ̀rọ̀ pé "We surrender, we surrender, we surrender" sọ́wọ́ ẹ̀yin ọmọ ológun, we surrender. Ẹ̀wẹ̀ mọ̀jẹ̀ nǹkan ni kí Yẹmí mọ̀ bọ̀ jùmí lóko níbi tó wà lọ́hùn-ún. Mẹ́rin bá fẹ́ ṣe lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ ìkẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó ti jáde ohun ìbẹ̀lẹ̀mí náà ni mo gborí wọ̀ báyìí níbi tí Àwọn ìdílé tí ọmọ oyè ó ti jáde, ìdílé tí oyè kàn ní ìlú Ìjẹ̀bú Òde, wọ́n ní ìdílé tí yóò fa ọmọ oyè Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú Òde, wọ́n ti ṣetán báyìí o.
Ó yà ń ṣó bẹ́ẹ̀ o.
Wọ́n sọ wípé àwọn ṣetán láti fi gbogbo ara àwọn jìn fún gbogbo àṣà àti ìṣẹ̀ṣe tí ó jẹ́ tí ó ní ṣe pẹ̀lú ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Ẹbí Fùsẹ́gbùwà tí ó jẹ́ pé àwọn ni ó kàn láti fi ọmọ oyè kalẹ̀, àwọn náà ni wọ́n sọ bẹ́ẹ̀ o. Olórí ẹbí yìí, Adédòkun Ajídàgbà, òun ló sọ eléyìí lọ́jọ́ Ọjọ́bọ̀ Thursday nígbà tí wọ́n ń lu ìlú gbẹ̀du, èyí tí ó jẹ́ àṣà kan gbòógì tí máa fi hàn yí pé àwọn ẹbí tí ó kàn láti fa ọmọ oyè kalẹ̀, wọ́n ti ṣetán láti fa ọmọ oyè kalẹ̀ fún oyè ọba Àwùjalẹ̀. Wọ́n ní ayẹyẹ náà ló wáyé ní Ìjẹ̀bú Òde ní ìpínlẹ̀ Ògùn. Bá a bá gbàgbé, tá a rántí, bá a rántí, bá a gbàgbé, wọ́n ní Àwùjalẹ̀ tó wàjà, Ọba Síkírù Adétọ̀nà, ó ní ó jọ́lọ̀ nípè ó ní ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 13 oṣù keje ọdún 2025, lẹ́ni ọdún 91, lẹ́yìn ìgbà tí ó ti lo ọdún 65 lóróyè. Wọ́n ní ọba aláyé ọ̀hún ó náà ni wọ́n wá sin òun ní ilé rẹ̀ ní Ìjẹ̀bú Òde ní ìlànà ẹ̀sìn Islam. Wọ́n ní níbi ibi tí wọ́n ti ń sin ọ̀hún, ibẹ̀ ni wọ́n ti fi àwọn ọmọ ológun sí ibẹ̀ láti rí i pé àwọn oníṣẹ̀ṣe wọn ò dá ètò ìsìnkú ọ̀hún, wọn ò dá dúró. Wọ́n ní gómìnà Dàpọ̀ Abíọ́dún gan tó wà níbẹ̀, ó sọ ó ní pé ìfẹ́ inú Àwùjalẹ̀ tó dolóògbé ọ̀hún ni pé kí wọ́n sin òun o ní ìlànà ẹ̀sìn Islam. Wọ́n ní bí wọ́n ṣe wá sin ọba yìí, wọ́n ló ti wá fa oríṣiríṣi awuyewuye tí àwọn oníṣẹ̀ṣe tí wọ́n sì ń jiyàn wípé ọba aláyé ọ̀hún, wọ́n ní ó yẹ kí wọ́n sìn ní ìlànà àbáláyé ti ilẹ̀ Ìjẹ̀bú ni. Ní ọjọ́ nígbà tó ń sọ̀rọ̀ lọ́jọ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́, Ajídàgbà ó ní ó wá fa ọmọ oyè tí wọ́n fà kalẹ̀ ló fà á létí wípé tí ọmọ oyè tí ò bá ti ṣe tán láti di gbogbo ohun tó jẹ́ bí ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Ìjẹ̀bú mú ṣinṣin, kó yà sọ kó sọ pé òun ò ṣe ni o. Ìròyìn ọ̀hún gùn, kó mọ̀ di pé bó ṣe ká mi lára ni mo ṣe ń kà á. Ẹ̀yin náà ẹ mú ìwé ìròyìn Punch, ẹ ṣẹ̀rí ẹ̀ ń bẹ́ẹ̀ torí àkókò wa.
Jẹ́mi náà Punch ẹ̀ nínú ìwé ìròyìn Punch tó ti Punch yìí, níbi tí àwọn tó ń rí sí ètò ìdìbò ní ìpínlẹ̀ Anambra ti sọ̀rọ̀ léde o. Wọ́n ní àwọn ti fi ọjọ́ kún ọjọ́ ìforúkọsílẹ̀ káàdì ìdìbò ní ìpínlẹ̀ Anambra látàrí bí ogunlọ́gọ̀ àwọn èèyàn ṣe túyáyá tí wọ́n túyàyà jáde láti ṣe ìforúkọsílẹ̀ káàdì ìdìbò wọn o. Àwọn àjọ elétò ìdìbò náà ti fi ọjọ́ kún ọjọ́ tí àwọn ènìyàn yóò ṣe ìforúkọsílẹ̀ wọn ní ìpínlẹ̀ Anambra, gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde ní Ọjọ́bọ̀ láti ọwọ́ kọmíṣánná àgbà àti alága fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórí ètò bí a ṣe ń lo káàdì ìdìbò wa, Sam Olúmẹkùn.
Àwọn àjọ INEC yìí ló fohùn léde wípé ẹ wo, àwọn ti gba èsì márùn-ún láti ọwọ́ àwọn ẹgbẹ́ eléyìí tí wọ́n ń sọ wípé àwọn fẹ́ fi orúkọ ẹgbẹ́ àwọn sílẹ̀ o. Gẹ́gẹ́ bí àwọn àjọ náà ṣe fi léde ní ọjọ́ 16 oṣù keje, wọ́n ní àròpọ̀ gbogbo àwọn tó ti forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò tuntun òun ni wọ́n jẹ́ 96,085 people ní ó jẹ́ wípé wọ́n forúkọ sílẹ̀ láàrin ọjọ́ 9 yìí. Wọ́n ní tó yẹ pé tí ẹ bá wò dáadáa, ìyẹn ni pé ní ojúmọ́ kan, àwọn tó ń forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò tuntun òun wọ́n jẹ́ 10,600 èèyàn. Nígbà tí àwọn àjọ INEC ó sọ̀rọ̀, wọ́n ní ìyẹn túmọ̀ sí wípé àwọn èèyàn mọ̀ jáde, wọ́n fẹ́ dìbò níbi ìbò gómìnà eléyìí tí ó wáyé tí wọ́n ti pìyàmọ́ fún oṣù kẹjọ ọdún yìí. Bẹ́ẹ̀ ni wọ́n wá ní a ti fi ọjọ́ kún ọjọ́ ìforúkọsílẹ̀ káàdì ìdìbò ní ìpínlẹ̀ Anambra fún gbogbo ẹ̀yin olùdìbò, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà gidi, kẹ́ lọ fi orúkọ sílẹ̀, kẹ́ sì dìbò, kẹ́ sì ṣe ìforúkọsílẹ̀ káàdì ìdìbò yín. Àwọn àjọ INEC ló sọ̀rọ̀ yìí léde ò nínú ìwé ìròyìn Punch. Mo ti Punch ẹ̀ síta kẹmukẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó káre, ó káàbọ̀, Ìtura Olúwa ọmọ Adéníjì. Àsìkò ti tó ká gbé súnmọ́ àwọn aráalé kí wọ́n bá wa pẹ̀kẹ́ lu àwọn ọ̀kọ̀ọ̀kan èjèèjì ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ́ wọn lónìí. Ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ohun tá a bá wí ni ẹ bá wa wí o.
Ohun tí a bá wí ni ẹ máa wí, ohun tí a ò bá sọ ẹ máa bá wa sọ o.
Ohun tá a bá sọ, ẹ dákun, ẹ má sọ o.
Torí wípé bí a ṣe wà yìí o.
Lórí nọ́mbà tẹ́ pè wá sí náà ní nọ́mbà wa tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ní nọ́mbà wa 070477064, lẹ́ẹ̀kan sí 070477064. Hello, ẹ káàárọ̀, ẹ kojúmọ́ o.
Ẹ káàárọ̀, sípò ní bàjẹ́ o.
Àmín.
Mr.
Àmín.
Wálé.
Wálé ọmọlówó aṣí látàṣí Kingdom lókè o.
Ẹ káàbọ̀ sà.
Àkí Afọlá Jimá sì ní àṣẹ ọ̀pọ̀lọpọ̀ Jimá o.
Alámọ̀ àmín.
Gbogbo ìròyìn tẹ́ kà lónìí pátá, gbogbo ẹ̀ la gbọ́, gbogbo ẹ̀ ló da. Nàìjíríà ò ní bàjẹ́ o. Wálé ọmọlówó aṣí látàṣí Kingdom lókè o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
070477064.
Òun náà ni nọ́mbà tí ẹ pè wá sí lórí ètò láàárọ̀ yìí. Nígbà tí a bá ń retí ìpè, bóyá kí a wo ojú òpó ayélujára, àwọn èèyàn tiẹ̀ ti pọ̀ ń bẹ̀ bàbí. Ẹ̀yin èèyàn náà tí ẹ wà ń lé, ẹ̀yin náà ẹ lọ gbójú ayọ̀ kẹ́ ẹ wá kẹ́ ẹ wo fìlà tí mo ní Ìtura Olúwa dé.
Ǹjẹ́ mi ló mọ̀ sí ọmọ Nàìjíríà rere, green white green ló dé.
Ìjìọlá Olúwakẹ́mi, Mamike Ọ̀pọ̀ọ́lá, Sunday Ahmed Yakub, Ebenezer Adélọ́wọ́, àwọn èèyàn wọ́n ti pọ̀ tí wọ́n ń kí wa lójú òpó Facebook wa. Ẹ ṣeun. Ẹ lọ́ ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ọkùnrin.
Yes ma, ẹ kú ojúmọ́ ma o.
Àti Ìtura Olúwa.
Ẹ mọ̀ káàárọ̀ ma.
Àní tẹni gómìnà wọ̀.
Àmín, àmín, aláwọ̀.
Ìlú ọmọ àfọyín sọ.
Àmín o, àmín.
Àbọ̀ Ọlọ́run ó dájú.
Àmín.
Ṣé rí àwọn ìròyìn wa tẹ̀ ká? Gẹ́gẹ́ bí bàbá wa ti sọ.
Ẹ dákọ yín.
Ẹ dákọ yín, ẹ dákun o. Ah,
Wa Samuel láti Pàkó.
Mo mọ̀ pé mọ́mí Samuel náà ni ẹ mọ̀
Ìròyìn tẹ́lẹ̀ là máa kà. Tí ọba tí ìdí pé gbogbo ẹ bá di pírápírá ní ìsìn àní tí aláìmáka ìròyìn ẹyọ̀kẹ́ lórí ti bàbá wa Buhari náà. Gbogbo àwọn ètò yẹn tẹ́lẹ̀ ohun tó wá ṣe kókó tó ṣe pàtàkì jù ni pé ẹni tó lọ ti lọ, àwa tó kù ní kámọ̀ bá ti ṣàtúnṣe ayé wa. Gbogbo ibi tó bá wà, ohun tó bá wà níkàáwọ́ wa, kámọ̀ bá ti ṣe tí ó fi ga, torí gbà tó bá dìgbà tiwa náà, kí wọ́n lè kí wa, kí wọ́n sì lè yìn wá, kẹ́ni tá náà bá lọ́hùn gan kó lè kí wa yí pé kú àbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. A tún rọ àwọn ìjọba wa, gbogbo àwọn tó jẹ́ aṣíwájú wa, ààbò ṣe kókó, ṣe pàtàkì. Kọ́lọ́run kó ṣàánú wa, kó má jẹ́ abọ́ sọ́wọ́ àwọn ajínigbé ajínipa.
Àmín.
Káwọn tí sì ń ṣe iṣẹ́ yìí náà, kọ́lọ́run ọ̀rọ̀ rọ̀ wọ́n lọ́kàn kó wọnú ayé wọn. Kí àwọn ìjọba wa ní òtútù bá wa wáṣẹ́ sí ìgboro. Tíṣẹ́ bá ń bẹ́ ń gbòòrò, àwọn tí ń ṣiṣẹ́ aburú yìí náà wọn ò ní ṣe é mọ́. Nígbà wọn bá ṣiṣẹ́ lọ tọ́rẹ̀ wọn tí wọ́n ti sùn, báwo ni wọ́n ti ṣe máa ṣiṣẹ́ aburú? Àrò àwọn ìjọba gbogbo ẹ̀tọ́ tó bá yẹ kí wọ́n ṣe fún wa, kí wọ́n ṣe fún wa, kí wọ́n lè gbé lóṣù mi, kí wọ́n lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Nọ́mbà tí ẹ pè wá sílẹ̀ kan sí náà ní 070477064. Kí lójú òpó Facebook, Azeez Salaudeen Ahmed, Semiu Alani, Ọlágbẹ̀nró Blessing Àtìlọ́lá, Abdulwasiu Ọmọjagun, Adépọ̀jù John, Amos Adébárè, Azeez Ridwan, Ifakorede Mujidat, Babatunde MC Olúọmọ, Ìpàdé Ọlákẹ́hìndé, Akíntúndé Sulaimanu, Akeem Mustapha. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
A kú oorun.
Ẹ ṣeun.
Oorun yóò ní ha yóò ní kò oorun.
Àmín.
Sàásùmì.
Sàásùmí máa fi sùn àti sùn láti ọ̀kàkà.
Ẹ ṣeun.
Àti ìtura kúgbìyànjú. Láwọn máa ń ṣe.
Yes, sir.
Bẹ̀dá Ọláyẹmí, ọpọlọ yóò ní dàrú.
Àmín, àmín.
Náà, a dúpẹ́ pé wọ́n ń ṣe ìrántí bàbá Buhari. Wọ́n tó sọ tó kàn di orúkọ wọn. Gbogbo ẹ lọ ìwà ní kí gbogbo wa fi sílẹ̀. Ká ní ìwà rere. Ẹ dákun, ẹ̀yin òṣèlú wa, ẹ̀yin aṣíwájú wa. Ẹ dákun, bá tún orílẹ̀-èdè yìí ṣe. Ẹ wà dáadáa sílẹ̀. Èyí táwa fi ròyìn tẹ bá lọ tán. Bàbá Buhari là ń ròyìn yìí lójú ayé rẹ̀. Kó ṣe dáadáa, kò ṣe dáadáa, ó kún pọ́lọ́run o. Ẹ̀yin náà rántí ọ̀la o. Gbogbo nǹkan bá ṣe sílẹ̀ lẹ́nu òun lẹ́lọ́dẹ́ bá lọ́jọ́ níjọ́ tí ó kálukú bá lọ tán o. Orílẹ̀-èdè yóò ní dàrú. Ẹ dákun, ẹ rántí wa. Ètò ààbò yìí, ẹ dákun, ẹ bá wa mójútó.
Ẹ ṣeun.
Àtọ́rọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ dákun, ẹ bá mójútó ẹ̀ka ètò ààbò yìí dáadáa.
Ẹ ṣeun.
So à ń retí ọwọ́jà wọn ní tẹ̀síwájú náà.
Ẹ ṣeun.
Torí àti ìrí ọwọ́jà wọn ní agbègbè wa yára, gbogbo àwọn ọ̀nà pátá náà bàjẹ́, wọn dákun kan bá mójútó.
Ẹ ṣeun.
Orílẹ̀-èdè yóò ní dàrú. Sàtúnṣe láti
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́. Láti ojú òpó Facebook, Fọláṣadé Ọ̀túnba Alani Adélani Alani Akínlá Ògúnṣọlá Dòyìn Adéolú Sọ́líù Ọlátẹ́jú Lord Bukky Bùnmiláyọ̀ Samson Ògúnbísí Wàsíù Rahim, àwọn èèyàn pọ̀ bíbà. Hello, ok, kí a tún máa kí àwọn èèyàn wa ní ojú òpó ti Facebook: Taiwo Peter Abiodun Ìsẹ́mi, Taiwo Peter lẹ́ẹ̀kan sí, Adébọ̀wálé Vibes, wọ́n ti kí wa láti ojú òpó Facebook. Ǹjẹ́ orí nǹkan kan lọ́dọ̀ rẹ̀ ń bẹ̀rùn ìtura Olúwa?
Ẹ ń gẹ́ lọ bọ̀ àwọn ará Facebook tó ń bò wá ta.
Moinat Salami, Wahab Ismail, Abraham Iroko, Olúwadámiláre, Tẹ̀mítọ́pẹ́ Adéyẹmí, ìka méjì báyìí ni àwọn nà sókè. Àwọn tí wọ́n wà nílé tí wọ́n fẹ́ bá wa pè kẹ́lò, 070477064, òun náà ni nọ́mbà tí ẹ pè wá sí. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò, mo kí ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun.
Yes.
Kò ní rẹ̀ yín. Ọmọkùnrin ọmọ ṣe kó ní láti ṣe dé o, ẹ kú iṣẹ́.
Yes.
Mo gbé òṣùbà fún àwọn ọmọọṣẹ́ ológun yẹn nítorí tí wọn ò gbà bọ̀dì. Yorùbá ní adìẹ tí ń tọ̀ sí sàṣùn sàárẹ̀ ara ẹ̀ ní bàjẹ́. Mo gbóṣùbà fún wọn pé wọn ò nífẹ̀ẹ́ mi wọn dígun àti ìní wọn ṣe lẹ́nu sí ológun.
Àmín o.
A sì káwọn oníṣẹ́ ibi náà tí àwọn ọlọ́kọ̀ tí wọ́n lọ ń gbóúnjẹ fún wọn àtàṣọ ológun. Bó wọ́n ti ń ráṣọ ológun. Kálukú ọ̀sà máa ṣe nǹtó wọ́n bọ́ lọ́run lẹ́sìn ògbèjì. Gbogbo ohun tí kálukú bá ṣe yóò sì dọ̀rọ̀ tẹ́. Gbogbo èyí táwọn yìí iná àwọn aráàlú tó à ń gbàbọ̀dì fáwọn tí wọ́n hẹ̀ wọ́n lé mọ́ nítorí owó. Kálukú ọ máa ṣe nǹtó wọ́n bọ́ lọ́run bẹ̀ wọ́n kó àṣepamọ́. Mo gbàdúrà láàárọ̀ yìí pé gbogbo ẹni tí ń fẹ́re fún Nàìjíríà rí ọmọ àbá. Gbogbo àwọn tí wọ́n wà nínú rúkòrúkòrúdò yìí, ibi ọba wọn náà wọn ò sì ní nísinmi ọkàn, àṣírí wọn máa tú pẹ̀lú ògo Ọlọ́run. Ọmọkùnrin ọmọ ṣe kó ní láti ṣe dé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ìyá wa ọmọkùnrin ọmọ ṣe kó ní Láti tèdè.
Ẹ ṣeun, ọmọkùnrin.
Àwọn nǹkan tẹ̀ ń jù ńlẹ̀ ńlágbára díẹ̀ láàárọ̀ kùtùkùtù, ṣùgbọ́n èyí tẹ́ wíwé náà kárò rọ̀ mọ́ náà ni. Ojú nọ́mbà tẹ́ pè wá sí náà ni 070477064. Òun náà ni ẹ lẹ́ẹ̀fi láǹfààní láti bá wa sọ̀rọ̀. Àwọn tó sì wà lójú òpó Facebook, bẹ́ẹ̀ tí ń wò ó, tẹ̀ ń comment, tẹ̀ ń like, ẹ dákun, ẹ jọ̀ọ́ máa bá wa share rẹ̀, ẹ share rẹ̀ lógúnlógún, ẹ share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ share rẹ̀ kó lọ fà, ẹ bò kó lọ jìnnà, kó lọ gan, kó lọ fà fà. Hello, hello.
Yóò sà.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà o.
Yes ma.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Àmì sẹ̀rọ̀ nǹkan lágbórúkọ lọ́wọ́ o.
Àmín.
A kí àwọn ọmọ ológun wa pẹ̀lú iṣẹ́ takuntakun tí wọ́n ṣe ní àìgbà àbẹ̀tẹ́lẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run yóò máa fún wọn ṣe o.
Àmín.
Agbára wọn lórúkọ Jésù, Ọlọ́run yóò tún ṣe.
Àmín.
A fi ń rọ gbogbo àwọn ènìyàn wa náà nílùú nígboro kí wọ́n má gbàbọ̀ tẹ́lẹ̀ bí àbọ̀tẹ́lẹ̀ tí wọ́n ń gbà òun ló mú kí orílẹ̀-èdè yìí ó rí bó ṣe ń rí yìí. Ọlọ́run rìn wá lọ́wọ́.
Àmín.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Láti ojú òpó Facebook, Mami K Ọ̀pọ̀lá Sunday, Ahmed Yakub, Ebenezer Adelọ́wọ́, ó dàpọ̀ àti dákọ̀ wọn lẹ́ẹ̀kan. Ẹnìkan tiẹ̀ sọ̀rọ̀, ó ní kí ni yíyí orúkọ iléèwé gíga padà sí orúkọ mìíràn ní í ṣe pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí, àbí káwọn olórí
Wọ́n fi ọ̀nà wọn.
Wọ́n máa fi ń yẹ wọn sí mọ̀ ni.
Bùnmiláyọ̀ Samson Ògúnbísí, àwọn náà ti ké wa, wọ́n máa fi ọ̀nà wọn ni.
Wọ́n fi ń bọlá fún ọ ni. Hello.
Hello, ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́.
Àti ẹ kú iṣẹ́ o.
Yes.
Àní tẹnugbó bí ọwọ́ o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Agbára Ọlọ́run á máa bá gbà mọ́ o.
Àmín, àmín.
Ìhun táwa kan fẹ́ sọ, orúkọ tèmi ní Òjòlówó Mukaila láti ìlú Ìṣẹ́yìn.
Yes.
Ẹ dákun, ẹ bá wa rọ àwọn ìjọba wa nítorí ìkẹyìn
Àti ìbọn sí abala fìjìláńtẹ́.
Àti ìbọ̀sábala fìgìláńtẹ́ o. Ìròyìn tá a kà lá ní ẹ bá wa pẹ̀kẹ́ lù o.
Tó a kí àwọn ológun wa, Ọlọ́run ò ní kíkún ó sì sí.
Àmín.
Lágbára Ọlọ́run, ìrànlọ́wọ́ Ọlọ́run yóò máa tẹ̀síwájú o.
Àmín, àmín.
Tó lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ wa ní òní sí rìn.
Àmín, ẹ ṣeun.
Tó Àníkà kìíní ni o.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́. Ẹ ká gba ìpè kan àbí méjì sí ká tó bọ́ sí abala fìgìláńtẹ́ bí ò ṣe, torí àárí ajá mùsùn ló kàn bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ. Torí àkókò wa ó ṣe kí ni, àkókò ò dúró de anybody.
Ajá àbí ọjọ́.
Àràjá múso, ok, táyà bá ti fẹ́ já ìwọ múso lókun. Ẹ lóò jàre.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
A kú ètò.
Yes, sir.
Kọ́sìmù ló ń sọ̀rọ̀ láti Ṣakí.
Yes, sir.
Yes, Mr. Cousin.
Ọ̀rọ̀ tí mi kàn fẹ́ dá sí ni lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀.
Okay.
Kò yẹ kí ó yẹ káwa Yorùbá ká ti gbọ́n látijọ́ yìí. Ẹ ká mọ ṣe àwọn ètò tí ọmọ dá wa lálẹ́. Bàbá yìí gẹ́gẹ́ ti tinra rẹ̀ before kó tó kú. Ó ti lé ní 15 years tí n bá gbàgbé nísìn. Newspaper gbé. Ó dẹ̀ sọ, ó ní tóun bá kú kí wọ́n sì ń ní láti mọ̀ mùsùlùmí. Torí wọn ọba ẹlẹ́bọ kẹ́kẹ́ ṣe. Kí ló dé tí wọn ò sọ̀rọ̀ láti gbà yẹn? Ó ti lé 15 years tí wọ́n bá lọ sáàkì kìíní yẹn, newspaper gbé, gbogbo ìròyìn ló gbé. So kí ló dé tí wọn ò sọ̀rọ̀ láti gbà yẹn? Wọ́n á kú tán, wọ́n á sọ̀rọ̀ nísìnyí. Ó ní lọ́ọ́ jìyà níwájú Ọlọ́run àbí?
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi, torí ibi tí Ibi tí wọ́n fẹ́ máa wakọ̀ wa lọ́hùn ẹ̀, èmi ò mọ̀nà débẹ̀, ẹ̀ ní bínú.
Inú ti fẹ́ máa bí wọn.
Ẹ̀ mo rò pé bóyá ká gbé ìpè ẹyọ kan sí, ìpè dondo ẹyọ kan sí ká tó bọ́ sí abala fìgìláńtẹ́ tí pé òun bá yìí tètè wọlé ẹ̀ ká kán lo fìgìláńtẹ́ bí òṣè. Hello.
Hello, bọ̀dá Láyẹmí.
Hello ma.
Ìyá Samuel tún wọlé, bó lẹ ti ń ṣe.
Èmi tún wọlé. Ìjẹ́ ní nǹkan tí mo rántí tí mo fẹ́ sọ nípa ti skul tí wọ́n ṣe ìdí orúkọ.
Yes ma.
Kí ló dé tọ́jọ́ yí pé àwọn ìjọba wa yìí wọ́n kẹ̀ máa ń ṣe ohun tí ó yẹ kí wọ́n ṣe? Àwọn tí wọ́n fẹ́ ọ̀nà Buhari, ó yẹ kí wọ́n kọ́ nìkan ẹ̀ ní bóyá iléeṣẹ́ kan ni wọ́n fẹ́ kọ́ ni, bóyá títì kan ni wọ́n dà láti ìlú kan sí ìlú kan ni. Irú ọ̀dọ́ wa tí gbogbo títì bàjẹ́ yìí, kí wọ́n wá dà títì láti Ìṣẹ́yìn yẹn, kí wọ́n ó ṣe lọ sí Ṣakí, lọ sí gbogbo rẹ̀, kí wọ́n wá pè ní Buhari Road.
Ó tọ́ ni o.
Ẹ mọ̀ wípé èmi ó fi ní túmọ̀ bí pé èyí tí wọ́n ti ṣe kalẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n lẹ́sẹ̀ wá ń fi orúkọ rẹ̀ ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kí wọ́n má máa tẹ̀ wá jẹ. Gbogbo èyí tí wọ́n ṣe ní owó dẹ̀ ni wọ́n tún máa ná. Ẹ wò gbà tí wọ́n lè gbé bàbá wa, mílíọ̀nù tó kọjá mílíọ̀nù ni wọ́n ti ná, ebi sì ń para wa aráàlú. Ẹ jẹ́ bá ṣe ohun tó yẹ torí kẹ́ bá lè débi tó dáa o.
Ẹ ṣeun.
Àdúrà wọn gbà.
Àmín, àmín, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rọ̀ yẹn ó ká mọ́mì wà láà nítorí tó bá ká a la báyìí ni àáyọ ẹ̀sẹ̀ jó. Ẹ̀yìn tí a bá ti dìde kúrò ní abala bí tá a wà yìí, ká sáré sẹ́mi mu torí ṣe nìtura nísà ń ṣẹ́jú pẹ́pẹ́pẹ́ látẹ̀kan pé òun fẹ́ sẹ́mi luwe.
Èmi ò sọ bẹ́ẹ̀ o, já gba ìpè kan sí ká sẹ́mi luwe.
Ká gbàgbé kan sí.
Káwọn èèyàn lè mọ̀ pé ń sọ bẹ́ẹ̀.
Àórí nǹkan ìpè òtí ẹ̀ wá wọlé ló bá tán. Ẹ̀hẹ́n, Ọlọ́run máa jẹ́ ìgbò ẹ̀yìn ẹ̀yẹn wá pàtẹ. Ok, ẹ̀hẹ́n. Hello.
Hello.
Yes.
Ọlọ́kọ̀ mi ni Joseph Abasi ní ìlú Ẹlẹ́kọ̀ kan.
Yes, Mr. Joseph.
Kódà inú mi dùn gan-an sí ń pọ̀ ọ̀rọ̀ àwọn tí àwọn ológun wa ti ṣe ẹ̀yàn ọ̀. Tó bá jẹ́ pé a ti lé ìlú àwọn yẹn bẹ́ẹ̀ ní ìlú ò bá dà. Ò bá dà gan-an. Ó mọ̀ pé tó bá jẹ́ pé àwọn olòmíì nígbà tó ti dúró bẹ̀yẹn, á tà sí yẹn, á gbọ́ owó yẹn, owó yẹn á jọ òun lójú, Nàìjíríà sì máa bàjẹ́ lọ ni. Ṣùgbọ́n ìgbà tí àwọn ò lè ti kọ̀ pé wọn ò lè gbọ́ owó yẹn, kódà gbogbo àwọn ọmọ Nàìjíríà pátá inú wa ń dùn sí kìnìún yẹn, ohun tó ń ti ṣẹlẹ̀ yẹn. Ìkejì ni pé níbi tí Buhari náà tí Tinubu ti ṣe yẹn, ó ti gbà bẹ́ẹ̀ púpọ̀ púpọ̀ nítorí Buhari gẹ́gẹ́ bí tí wọ́n ti ń sọ tó ń ti ń sọ yẹn, tí wọ́n sì jẹ́ pé wọ́n ti wáyé olùkọ́ skul kan sí olùkọ́ rẹ̀ yẹn, ó ti dà, ó ti fi hàn pé tó à ń ti ń pọ́n àwa lẹ́nu, à ti ń pọ́n àwọn president wa tí wọ́n ti lẹ́nu lẹ́yìn nígbà tó sọ.
Ẹ ṣeun Mr. Joseph, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́. Ẹ kí a máa dìde ní abala ìròyìn tá a bá ti padà dé ní àìpẹ́ láì jìnnà yìí, abala fìgìláńtẹ́ òun náà ni a ó torí bọ̀. Ẹ kú kalẹ̀.
Abala fìgìláńtẹ́ òun náà ni àṣẹríwọ̀ báyìí torí àkókò wa pápápá àti kò ní abala àròyìn. Àwọn nǹkan tí ẹ bá fẹ́ kí àwọn tí wọ́n ń ṣèjọba lé wa lórí àbí tí ẹ fẹ́ pe àwọn èèyàn wa ní àkíyèsí sí tó jẹ mọ́ ọ̀rọ̀ ètò ààbò àbí ohun tó ń ṣẹlẹ̀ láyìíká wa, torí bí àwọn bàbá wa náà bí wọ́n ṣe máa ń sọ, wọ́n ní ohun tí a ò bá lè mójú kúrò ńbẹ̀ níṣe ni à á mójútó. Abala fìgìláńtẹ́ òun náà ni a kàn lò báyìí. Nọ́mbà tẹ́sí pè wá sí náà kò tí ì yí padà o, 07047700064. Kí n pè é bá a ti máa pè é, 07047700064 ní abala fìgìláńtẹ́ ibẹ̀ náà ni àjàṣe báyìí.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, Mr. Oríyọmí.
Ìtura, ẹ káàárọ̀.
Yes.
Sọlá ẹ̀mí.
Ẹ káàárọ̀, ẹ gbọ́n sókè.
Àdìsẹ́ tó bí ọ̀rọ̀ lágbára Ọlọ́run.
Àmín nàyàlá.
Ẹ nínú rọ àwọn ìjọba wa àti àwọn aráalé kí wọ́n dàkóso Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ wọ́n. Àwọn tí ń takò lóyìí, káwọn ọlọ́pàá bá ṣiṣẹ́ lórí ẹ̀. Àwọn ọmọ kéèké ló ń ya wèrè tó pọ̀. Wàhálà sí mòbìlà ìgbọ́tẹ́ bá rí àwọn 18 years, 20 years, 25, wèrè wá ti pọ̀ lórí kíní yẹn. Wọ́n bá ṣiṣẹ́ lórí ẹ̀, kí wọ́n dàkóso Ọlọ́run. Rápá àwọn owó kan ní wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀ ní máa ń tó wọn. Kẹ́tí fi ń dá sílẹ̀ nínú ìlú kò dáa rárá. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Iléeṣẹ́ yóò dẹ̀ ní bàjẹ́ lágbára Ọlọ́run, torí mọ́lẹ̀ lẹ́jẹ̀ fún wa, ẹ̀yin náà wá ní wọ̀kùn lágbára Ọlọ́run.
Àmín.
Ọ̀làlá haúlà wàlá kùwàtà dáadáa.
illa
Ẹ ṣeun.
Lójú òpó ayélujára Facebook, ẹnìkan sọ ẹ Azeez Salaudeen, wọ́n ní nípa ọ̀rọ̀ fìjìláńtì, wọ́n ní ọ̀nà wa láti NEPA office sí Ansarudeen kò dáa. Bákan náà láti Kára sí Wúrọ̀ọ́lá, ṣẹ́rí Kára sí Wúrọ̀ọ́lá yìí, wọn ò tiẹ̀ parọ́, ọ̀nà wọn ó búwọ́ kọjá kèrémí ni tẹ́ pé bọ́lọ́kadà bá ń gbé yín lọ, ẹ mọ̀ bọ́lẹ̀ tí wọ́n fi máa kọjá àwọn ibòmíì ní. Kódà àgbà èmi náà gba àwọn ọ̀nà kan lánàá, mo sì lanu ni pé ṣé ní òkè òyì náà. Ẹ dákun, bó tiẹ̀ jẹ́ pé páàṣì lẹ́ẹ̀ páàṣì ẹ̀ náà àbẹ́ gírèdì àbẹ́ da yèèpẹ̀ sí, ẹ jẹ́ ká rí ipa pé àwa náà la tẹ̀ka fún àwọn ìjọba eléyìí tó wà ń bẹ. Ẹ dákun, ẹ à ń rọ̀ yín, ẹ bá wa ṣe é. Gbogbo àwọn ọ̀nà táwọn èèyàn ń dárúkọ yìí, ẹ bá wa mójútó. Zero hello.
Hello, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ kú iṣẹ́ ọpọlọ o.
Yes sir.
Olúwa máa kún yín lọ́wọ́ o.
Mi o.
Orúkọ mi ni Comrade Níyì láti Ṣẹ̀mílé.
Yes sir, comrade.
Èyí tí mo fẹ́ pè wá sí àkíyèsí láàárọ̀ yìí ni pé nípa àwọn tó ń ta ìpápánu lẹ́gbẹ̀ẹ́ títì wọ̀nyí. Tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ń bò ó. Tẹ́ bá sì wá rí kọ́tà tí wọ́n dúró sí lẹ́gbẹ̀ẹ́, ẹ rí i pé àwọn tó ń dàgbẹ́ sí inú kọ́tà yẹn.
Bàbá, torí Ọlọ́run,
Ẹ lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́.
Ẹ má bínú o pé kìnní ṣẹ́rí kì í ṣe ẹjọ́ wa o. Ẹ̀rọ wa ó ti ní àwọn ọ̀rọ̀ kan tí ò gbọ́dọ̀ máa gbọ́. Ẹ rí i pé àwọn ọ̀rọ̀ yìí tá à ń kà gan, bí wọ́n ti kọ́kọ́ náà ni àwa náà ṣe ń kà á jáde, torí àwọn nǹkan wà dé pé Ó láwọn àsìkò kan tí àwọn ọ̀rọ̀ kan ò gbọ́dọ̀ máa jẹ jáde lórí afẹ́fẹ́.
àwa ń pẹ̀kẹ́lù.
Hello.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ káàárọ̀ mà.
Ẹ̀rọ àṣà akọ́ra jáàna àníṣàárẹ̀.
Àmín, àmín.
Ẹ dákun, láti Gànánì tí ń sọ̀rọ̀.
À ń gbọ́ yín mà, ẹ ti wà ní.
Òkè mo mú nọ́mbà yín lérí ètò lálẹ́ àná.
À ń gbọ́ yín mà.
Òkè tó nǹkan àwa fẹ́ wá sọ́dọ̀ yín lé ní, báwo la ṣe lè rìn sà?
Ẹ máa tẹ́tí sí.
Tẹ́ bá ti láti ìlú wo lẹ sọ?
Láti Gànà ni.
Ẹ gbọ́kadà bí kẹwọ́ mọ́tò láti Gànná sí òkè ò. Tẹ́ bá ti dókè, ẹ sọ fún àwọn ọlọ́kadà àbẹ́ anybody pé CPFM lẹ́ ń
Sípò FM lẹ́ ń lọ. Sípò FM ò pé méjì.
Ṣé ẹ fẹ́ gbé polówó ọjà wá ní àbí kí lẹ fẹ́ ṣe?
Ẹ kò tí ì yẹ à. Sípò FM ò pé méjì.
Ó dẹ̀ pọ́n ti lọ.
Ẹ kárí ayé.
Ẹ bá ti dé, ẹ lè béèrè mákẹ́tà. Hello.
Hello.
Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Sípò ní bàjẹ́ o.
Àmín o.
Àmín.
Àti Ìtura àti Mr. Ọláyẹmí.
Yes sir, Mr. Michael.
Yes sir.
Ẹ káàárọ̀ sir.
Michael Babalá láti Ayétòrò Òkè.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Èmi fẹ́ rọ àwọn ará àgbòrò, tá a bá ń sọ pé ìjọba ìjọba la máa retí fún àwọn àtúnṣe. Ọ̀pọ̀ nǹkan ló jẹ́ pàwọn ará àgbòrò náà ń bàjẹ́. Àwọn èèyàn wa tó ń dalẹ̀ sójú àgbàrá, wọn ò tí ì sinmi rẹ̀. So eléyìí sì ń ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀. Àárọ̀ wá kí wọ́n máa wábi tí wọ́n ó dalẹ̀ sí. Sípò níbàjẹ́ o.
Àmín, àmín, ẹ ṣeun.
Àmín, ẹ ṣeun.
Láti ojú òpó Facebook, Ọ̀pọ̀ọlá Sunday tí wọ́n ń pè lọ́tọ̀ kọ̀rẹ́ẹ̀tì lágbára díẹ̀. Wọ́n ní ọ̀nà kára ó lè kàríòkè ní kíní ikọ̀ ọ̀nà kára ó lè sí àyè gbà mí lọ sí ìlérò. Wọ́n ní ẹ dákun kí wọ́n bá wọn ṣe àtúnṣe sí i.
Láti ojú òpó Facebook náà ni ìyẹn ti jáde. A sì wà ní abala fìgìláńtẹ́. 070477064 òun náà ni nọ́mbà tí ẹ pè wá sí.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Mà.
Àǹtí Ìtura, bọ̀dọ̀ Ọláyẹmí.
Yes ma.
Ọwọ́ yín lẹ́ fi gbẹ̀tọ́ yín o.
Àmín o.
Àmín.
Mọ́mí àlẹ́ aláṣọ látọjà aláǹlù.
Yes ma, mọ́mí àlíyà.
Ìbàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ dákun, ojú ọ̀nà wa nílùú Ìṣẹ́yìn láti oríta Àṣẹrin tó fi dé àgọ́, ọ̀nà yẹn lọ́ọ́ já sàgbóolé, ọ̀nà yẹn ò dáa rárá rárá bí tí wù kọ́ mọ́. Gbogbo ọ̀nà tó wá gbà tó fi wọ àgọ́, kò sí èyí tó dáa níbẹ̀. Abẹ ìjọba sì rọ̀ wọ́n, Ọlọ́run ó kún wọn lọ́wọ́, kí wọ́n ó dákun, kí wọ́n bá wa mójútó o. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Àmín.
Mọ́mí àlẹ́ aláṣọ látọjà aláǹlùṣẹ́.
Ẹ ṣeun.
Mọ́mí àlẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Láti Ìlú Ìṣẹ́yìn ni wọ́n ti pè wá.
ìlú Ìṣẹ́yìn.
Abala fìgìláńtẹ́ náà ni a wà. Wọ́wọ́ nǹkan tí ẹ bá fẹ́ pe àkíyèsí àwọn èèyàn wa, bá kíyèsí àwọn ìjọba wa sí, ẹ jẹ́ ká jọ pẹ̀ kẹ́lò lábala tá a wà yìí. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Orúkọ mi ni ọmọ Sukó ní láti ìlú Ìṣẹ́yìn.
Ah, ọmọ ṣe kọ́ ní a ní ti tẹ́dẹ́, a ní ti Ìṣẹ́yìn.
No, Ìṣẹ́yìn ni ò, Ìṣẹ́yìn.
Ó dà.
Ọmọ ṣe kó ní tìṣẹ́yìn nílé Ìwọ mọ̀ wọ́n, lèmi mọ̀ wọ́n dáadáa.
Ìṣẹ́yìn ni. Ok, ó ti yé.
Epo ni ọmọ Lálùbí láti ìlú Ìṣẹ́yìn.
Ẹ ń ṣọlẹ̀ o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ dákun, gẹ́gẹ́ bí ìyá yẹn ti sọ lọ́nà àgọ́ yẹn, ọ̀nà yẹn ọ̀dá.
Ẹ gbóhùn sókè.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ṣé wà lórí bẹ́ẹ̀dì ni?
Àmọ́ wà lórí bẹ́ẹ̀dì ni.
Ah, no wonder.
Ẹ ǹdẹ jókòó, ẹ ǹdẹ jókòó, ẹ ǹdẹ jókòó. Àmọ́ pé fún gbádùn yín la ṣe wà níbi, ṣùgbọ́n ẹ̀yin náà ǹdẹ jókòó, àwọn èèyàn fẹ́ gbóhùn yín ni sà.
Ah, wọ́n padà rí, wọ́n padà rí. Ó ti convenient fún wọn bọ́n ṣe sùn.
Ẹ̀rí wọn ṣe sùn yẹn, bẹ́ẹ̀ ni káàlọ́ pé èmi náà ń sùn ni, bẹ́ẹ̀ ṣe máa gbọ́ voice mi yóò kàn máa fà ní jọ. Hello.
Hello.
Hello, sir.
Yes.
Hello, sir.
Ẹ káàárọ̀ o.
Àdùpẹ́ wọn Abraham láti Ṣakí ni o.
Yes sir.
Ẹ dákun, mo fẹ́ gbàjọba níyànjú kan ní, ẹ dákun mà.
Ẹ ń ṣọlẹ̀.
Irúgbà tí àwọn ọmọ ológun ṣe nǹkan ìwúrí yẹn tí wọ́n gba, tí wọ́n gbowó àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí àbí. Ẹ dákun, ó yẹ kí ìjọba náà bá wa ṣe kóríyá fún àwọn agbófinró sódà pé tó bá dìgbà mi ló tún jẹ́ ìwúrí fún wọn. So ìrẹ̀ wọ̀n níbàjẹ́ o láti Ṣakí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ohun tá a nígbàgbọ́ náà ni pé ìjọba ń ṣe tó yẹ kí wọ́n ṣe fún wọn, torí ẹ̀ náà ni ó dà pé kóríyá yẹn pọ̀, òun náà ni wọ́n ṣe gbà kínní, àti pé bíjọba ò bá tiẹ̀ ṣe gan-an, orí ọmọ Nàìjíríà tí ó ṣàdúrà fún wọn ó pọ̀ rẹpẹtẹ, kì í ṣe pé ọ̀rọ̀ owó kọ́, owó tán.
Ẹ mọ àwọn tínú wọn tẹ̀ tí ń dùn láàárọ̀ yìí gan.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ojúmọ́ o.
Ẹ kú.
Yes.
Àtìpó láti Ọ̀gbọ̀rọ̀.
Orúkọ yín?
Àtìpó láti Ọ̀gbọ̀rọ̀.
Ok, ẹ̀ ń ṣọlẹ̀, Mr. Àtìpó.
Mo rọ gómìnà wa ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, ìlérí tó ṣe fún wa.
Bàbá ìjọ, ẹ jọ ẹyín rédíò yín yẹn sílẹ̀ sà, kíní yẹn ń padà, a sì ní fẹ́.
Ọ̀nà Ọ̀gbọ̀rọ̀ sí Àkọlẹ̀.
Yes sir.
Kí wọ́n dákun, kí wọ́n bá wa tún ṣe, kí wọ́n bá wa dà, torí wọ́n ti ṣèlérí fún wa báwo ó ṣe ọjọ́ ní sì ń lọ yìí, kí wọ́n dákun, à ń retí ọwọ́ wọn, wọ́n ṣàṣeyọrí o. Ọ̀dàbọ̀, Àtìkú láti Ọ̀gbọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ó dàbọ̀. Ẹ kí a gba bóyá pè kan àbí méjì sí ká tó máa tàtàpínṣẹ̀ lórí ètò. Lábala fìgìláńtẹ́ náà ni a sì wà. Ohun tí ẹ fẹ́ pe àkíyèsí ìjọba sí àbí àkíyèsí àwọn èèyàn wa ní àwọn agbègbè wa pé kí wọ́n pè wọ́n, ká pe àkíyèsí ara wa sí, torí ohun tá a bá lè mójú kúrò ńbẹ̀, ó yẹ ká mójútó ni.
Tó ní bẹ́ẹ̀ ni.
Hello.
Hello.
Hello sir.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ àti ìtura.
Yes sir.
Orúkọ tèmi náà jẹ́ Sọmi Philip tí gbogbo ẹ̀ mọ̀ sí jẹ́ lọ sí elégbè nílùú Òkè Ẹ̀mí.
Yes sir.
Lábala fìjìláńtì, àwọn ọ̀nà wa tí ò dáa, arọ àwọn ìjọba àbílẹ̀ Kájọlà. Tábà ti àtúnmí pé bóyá owó ò wá láti state. Ó yẹ káwọn náà ṣiṣẹ́ ọjọ́ ọ̀la lẹ̀. Tí mo fẹ́ kí orúkọ mi ó dà. Kọ́ yọ nínú owó tiwọn náà, wọ́n fi ṣe sàdákà. Wọ́n fi gírèdì ọ̀nà, kó gbé gírèdà, kó fi gírèdì ọ̀nà. Òun ló lè pé àwọn gan lórúkọ òun sì ní bàjẹ́.
Ẹ dákọ̀ ìjọba, ẹ dárúkọ alága ìjọba àbílẹ̀ Kájọlà ọ̀hún.
Honourable Akeem, òun ni ìjọba àbílẹ̀ Kájọlá wa ń bí. Ó káwọn náà ṣe sádàkà kó iṣẹ́ ọ̀la lẹ̀ pé mi ìfẹ́ kórúkọ mi bàjẹ́, abalùkù òun ò wá láti state láti ṣe ìtọ̀tọ̀. Táwọn náà yọ nínú owó wọn tí ń wọlé wá, kó fi ṣe sádàkà pé mo fẹ́ kórúkọ mi tàn ní Kájọlá mi. Kó fi kó gbé gẹ́gẹ́, kó fi gbé ọ̀nà. Àrọ̀ wọn abẹ̀ wọn ni Kájọlá ò ní bàjẹ́ o. Jọlọ sí elégbèlè sọ̀rọ̀.
Ẹ ṣeun, jẹ́ lọ sí elégbè.
Kéèyàn sì ẹ̀ mọ́ pààrọ̀ Yẹmí, Ó ti gba kárà sí Wúrọ̀ọ́lá rí Wúrọ̀ọ́lá sí ọ̀nà sọ́ọ̀mẹ̀lì lọ́hùn-ún.
Mo ti gbà á.
Ah, ọ̀nà ó mà búwọ́ gan ni.
Ibi tí ọ̀nà yẹn tó lágbára dé láti Ó lágbára díẹ̀ látọjú òpó Facebook.
kódà.
Amos Adébárè, wọ́n ní ẹ bá wa sọ fún ìjọba nípa ọ̀nà Shadow ti ìlú Ìlérò, tí ìlú Ìlérò tó já sí ìlú Bàbá Ọdẹ, kí wọ́n bá wa ṣe nàá, wọ́n bá wa ṣe nàá.
Amos Adébáyọ̀ tẹ̀ tún ṣe nàá ọmọ ọlọ́mọ.
Ẹja gba.
Kábíyèsí Ọba Lawal Oyèlẹ́yẹ Bájígan tìlú Ìlàjì Ilé, àwọn náà ti kí wa lójú òpó ayélujára Facebook. Ẹ ṣeun.
Kábíyèsí, ẹ ṣeun. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀yin lè pè tá a gbà káyìn lábala yìí ká tó mọ̀ tàtà pínṣẹ̀. Orúkọ yín àti Peter tí ń pè wá.
Orúkọ mi ni Lẹ́nà Kíláàsì Lérò.
Yes, ìyá fi ẹ̀ṣọ́ lẹ̀.
Ẹ dákun pé àwọn òbí tí wọ́n máa tọ́jú àwọn ọmọ wọn dáadáa. Torí òtútù ọ̀sẹ̀ wo ń bẹ níta, ọmọ kẹfẹ́ wáyé pọ̀ tọ́ lánàá. Wọ́n máa wọ sọ́ọ̀kì, wọ́n máa fún wọn ní ìfẹ́ gbóná jẹ, wọ́n máa tó rọ́ọ̀bù ra wọn gbàyà. Ọlọ́run ní jẹ́ ká tó wà ṣe dànù o.
Àmín, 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 ẹ ṣeun.
Àmín, ẹ ṣeun. Lábala fìgìláńtẹ́ bí a ṣe rí mọ́ fún
Ọ̀rọ̀ tí ìyá Nẹ̀fí sọ jẹ́ ń sáré kí lẹ́yìn.
Òótọ́ ọ̀rọ̀ ni mo fẹ́ ká pẹ̀ kẹ́lù náà ni.
Ah, Yẹmí jẹ́ sọ fún àwa àgbàlagbà gan kí èèyàn máa èmi mọ wọn bí tára mi wà láti àná báyìí. Àwọn tó bá rí mi wọ́n rí bí mo ṣe ń fẹ́ yín tí mò ń ṣe tí mò ń ṣáyín nígbà mo fẹ́ gba àyè ara kan lánàá. Ẹ̀yẹ́ nípa ẹ dákun, ẹ jẹ́ á máa tọ́jú ara wa. Ẹni bá sì rí mi lónìí nísìnyí yóò ní ṣé nǹkan ṣe wọ̀ yìí, nítorí tiyín náà ni kí la wá ṣe. Ẹ dákun, ẹ jẹ́ á máa tọ́jú àwọn ọmọ wa. Bó o lówó tí kókó Yorùbá ń bẹ ẹtí Yorùbá kókó pògì sáwọn ọmọ lára.
kó Pògì gbóná fún ọmọ.
Ọba rí amúlùdùn díẹ̀ bá wọn wọ́n sí kó fi dùn díẹ̀ létè wọn, bó o bá sì rí ni kọ́ àwọn ọmọ òun àgbo eléyìí náà dùn ó kan ó ṣe kíní kan àwọn ọmọ òun mú ẹ dákun.
Ká tiẹ̀ mọ jáwọn èèyàn wá sí ká tó máa lọ pé ní àwọn onímọ̀ nípa ojú ọjọ́ wọ́n ti ṣàlàyé fún wa pé àsìkò tá a wà yìí níbi òbírípo tí ayé tó máa fi yípo oòrùn kádùn lọ́dọọdún, wọ́n níbi tó wà lásìkò yìí wọ́n ní ó fẹ́ jìn díẹ̀ sóòrùn, tó túmọ̀ sí pé ìtànsóòrùn gan tí tó ń dé sí inú ilé ayé kò mú Ooru tó bóòrùn ṣe é ràn lánàá.
mú dáadáa.
Mo sọ fún ẹnìkan, mo ló jẹ́ kí n rántí ìlú kan, òòrùn ó máa ràn, òtútù ó sì máa mú yín, ìlú Jọ́ọ̀sì ni tí mo ní ó dàbẹ́ ni pé ọyẹ́ mú nítorí òòrùn ràn lánàá, ṣùgbọ́n bóòrùn ṣe ràn tó náà òtútù sì mú. Àwọ̀ òbí arọ̀ wá ní ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa wọṣọ tó nípọn fún àwọn ọmọ wa. Fáwọn eléèbó, aphelion phenomenon ó ní wọ́n pe kinní ọ̀, wọ́n ní máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí orí òbírípo axis tí ayé ti ń yípo, wọ́n níbi tó wà lásìkò yìí ó jìn díẹ̀.
Ẹ Yẹmí ṣe tún wá rí àwọn ọmọ tí wọ́n bá tún wá ń lò nǹkan fún ọmọ mi, Ọlọ́run má jẹ́ kára ìdánmọ̀ mi lè ṣọ́ọ̀kì mọ́ yín lọ́wọ́. Ẹ má máa ti nǹkan kí nǹkan bọ àwọn ọmọ lẹ́nu. Dókítà kan tí wọ́n wá láàrin ibi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, wọ́n ní tí nǹkan bá ṣerú àwọn ọmọ yẹn, tó bá ń da nǹkan sí wọn lẹ́nu, wọ́n ló pọ̀ ní léyìí tí wọ́n ṣe àkóbá fún ọmọ yẹn. Mo wá rí ìyá kan náà tí wọ́n bọ́ tẹ̀sẹ̀ tán pè wọlé pé à lóòótọ́ ni òótọ́ ọmọ bá ní gìrì àbí nǹkan kan tó bá sáré ń fi gbogbo ẹ̀, wọ́n ní ògùnlẹ̀ tútù tá à ń dà sáwọn ọmọ lẹ́nu lásìkò yẹn gan, wọ́n ní ó pa wọ́n jù. Ẹ dákun, ẹ já tètè gbá àwọn ọmọ wa lọ sílé ìwòsàn tá a bá ti kẹ́fín pé nǹkan kan ṣe wọ́n ní àgọ́ ara ní sọmọnù o.
Àmì ìtura ajá máa fèyí ṣe lọ ká máa dágbére wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́.
Yẹmí bàbá ń fèyí ṣe lọ, jẹ́ kí sweetheart rẹ, olólùfẹ́ rẹ̀, ìyá rẹ̀.
Ah, ok, òótọ́ mọ̀ tí ẹ̀ kọ́ ká máa fàsìkò yìí ká máa fi kí ìyá mi dáadáa. In fact, Sweetheart.
Your sweetheart. Your love, your mommy.
Ìyá Táyọ̀ ní sweetheart.
Ìyá Táyọ̀.
O má sí orúkọ dá o. Tèmilolúwa Abínúṣàwà aya Mákindé, aya wọn nílùú Ẹ̀gbá, Ẹ̀gbá Aláké. Mo kí yín o. Òní ni ọjọ́ ìbí yín, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, ojú yín yóò máa rọ́dún o.
Àmín o.
Ìgbà ilé yín yóò máa lékún, àwọlé yín yóò máa lékún, kí tòfò tarùn kó máa gbénú gbẹ́wò yín.
Àmín. Àmín o, àmín o.
Gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé kó máa yọrí sí rere Ó rí nǹkan báwọn.
Àmín o, àmín.
Tèmilolúwa Mákindé ní sọjọ́ ìbí lónìí. Tèmilolúwa Tèmi Oyèlékè tí mo torí tiẹ́ tí mo fi sọmọ mi Tèmilolúwa on the 28 birthday tiẹ̀ náà.
Happy birthday to you.
Tèmilolú.
Happy birthday to you.
Tèmi Tèmi.
Happy birthday, happy birthday,
happy birthday to you.
Yẹmi, o ti gbowó látàná bọ́bí dáná.
Tèmilolúwa Mákindé tí ì send owó, ṣùgbọ́n mọ̀ pé tí wọ́n bá ti rí fọ́nrán yìí, wọ́n fowó.
Bí wọn bá send ẹ̀ mọ́ wọn kẹ́, bí wọ́n bá ti ń rí wọn ó ṣòwò sí bó bẹ́ẹ̀ dáná yóò wú sí ọ báyìí.
Ah, no, Àwọn òṣòwò mọ̀ wọ́rí mo sọ fún wa.
Torí ìyáàfin Tèmilolú, wọn ń ṣèyàn yẹpẹrẹ. Mo trust wọn láyé lọ́rùn. Èèyàn yìí ni wọ́n, èèyàn tó yáàyì. Lágbára Ọlọ́run, ẹ̀ ní bàjẹ́ o.
Àmín, àmín, àṣẹ.
Igbá lé yín yóò máa lé ní, àwo lé yín yóò máa lé ní lágbára Ọlọ́run.
Àṣẹ.
Gbogbo ohun tí Ọlọ́run bá fi jíkì yín, èṣù ò ní gbà á lọ́wọ́ yín o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní sọkọnu, ẹ ní sọmọnu, ẹ ní sáyà, ẹ̀mí ìtẹ̀yìn gan kò ní bọ́. Ìwòye ọdún tí ń bọ̀, èmi àti Yẹmí àtùjọ kìyìn ni gbogbo tí ń jẹ tọ́lọ́. Happy birthday to you, Mrs Tèmilolú wa Mákindé.
Mákindé.
Wọ́n tiẹ̀ tí wọ́n bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wa, wọ́n ti bá jó.
Ọmọ abínú ṣàwà. Tí ẹ bá ṣe pọ́ ọmọ Ẹ̀gbá lọkọ̀ wọn, mo fẹ́ rò pé bóyá ìdílé Mákindé ti ìpínlẹ̀ wa ni. Ẹ ká máa fèyí ṣe lọ wẹ́rẹ́ dè
Ẹ wo oníyàn ṣe wọn lọ́bẹ̀ ṣe ò, gbogbo ìtẹ̀fìfẹ́ bá wa jẹ́ látàárọ̀ náà, ẹ̀kú àìbínú títí di ìgbà míì ẹ̀ tá a tún mọ pàdé ní orí ètò wa, lórí àwọn ètò wa gbogbo. Mi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kó ta ní lọ́rẹ̀ẹ́ ò nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò ìdágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó ń fún wa ṣe láìpẹ́ náà ni gbogbo ẹ̀ náà ni ó ti máa ro wa pé oníyàn ṣe ò lẹ́ẹ̀kan sí ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ bá wa ìfẹ́ jẹ́ náà, ẹ kú àìmáìndè títí di àkókò kan náà ní ọ̀la tí ẹ máa pàdé àwọn akin ẹgbẹ́ wa lórí ètò Àjímọ́ná, àti títí ìgbà míì tẹ́ máa pàdé mi Ọláyẹmí Òyèlékè lórí Àjímọ́ná. Ó ní mò ń sọ fún wa wípé eré àti àánú nìkan láàyè gbà láti máa tọ̀ wá lẹ́yìn. Ó dàbọ̀.